àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Ó fi ìdílé sọ̀rọ̀ lórí òkun, ó sì gbé kalẹ̀ lórí ìṣàn omi. Ta ni yóò gun orí òkè Olúwa lọ, tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí ni ìran Yorùbá tí ń ṣe àfẹ́rí rẹ̀, tí ń ṣe àfẹ́rí ojú rere Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ọ̀nà, kí àjùmọ̀ gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọnú ilé wá. Ta lọ́ba ògo yìí? Olúwa tó le tó ní agbára, Olúwa tó ní agbára ní ogun. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí àjùmọ̀ gbé yín sókè, ẹ̀yin gbogbo ilẹ̀kùn ìdíwọ́, gbogbo ilẹ̀kùn ìṣubú, gbogbo ilẹ̀kùn ìfàsẹ́yìn, gbogbo ilẹ̀kùn ìrẹ̀wẹ̀sì, gbogbo ilẹ̀kùn ìrẹ̀sílẹ̀, gbogbo ilẹ̀kùn ìdọ̀tí, gbogbo ilẹ̀kùn àkísà, kí àjùmọ̀ gbé yín sókè, kí ọba ògo kó wọlé wá. Ta ni ọba ògo yìí? Jah Jehovah, Olúwa tó ní agbára ní ogun, Ọlọ́run alágbára ní ọ̀run àti ayé, ọba tó ṣẹ̀dá ìpìlẹ̀ rẹ̀, ìwọ ilẹ̀ Yorùbá, òun náà ni ọba ògo kó wọlé wá, kó wá ṣíjú àánú wò wá. Àdúrà yìí pé méje lónìí, àtúntẹ̀ síwájú. Ìjọ Wednesday, àkànṣe ọpẹ́ ńlá. Olúwa darapọ̀ mọ́ wa. Ìwọ ilẹ̀ gbọ́, ẹ̀dákẹ́dá tó sọra rẹ̀ di agbami ńlá tó nípa òní kọjá. Ogun Ọlọ́run, a sọ̀rọ̀ lónìí nípa àṣẹ rẹ̀, jẹ́ kí ilẹ̀ fa omi wọn gbẹ, jẹ́ kí ilẹ̀ fa omi wọn gbẹ, jẹ́ kí ilẹ̀ fa omi wọn gbẹ. Agbára kó tán lẹ́yìn wọn, omi kó tán lẹ́yìn ẹja wọn. Ẹ̀dákẹ́dá tó ń dá ogun sílẹ̀ ní ìran Yorùbá, ẹ̀dákẹ́dá tó sọra rẹ̀ di omi ńlá pé ò ní kọjá, tó ń gbé àwọn ènìyàn lọ bí wọ́n ti ń fẹ́ kọjá, ogun Ọlọ́run o, jẹ́ kí ilẹ̀ fa omi wọn gbẹ, kó tí náà rún bọ̀ wọ́n, tí náà rún bọ̀ wọ́n, tí náà rún bọ̀ wọ́n. Bá ti ń tẹ̀ síwájú yìí lórúkọ Jésù Kristi, gbogbo ẹni tó gbàgbọ́ wípé ọjọ́ ọ̀la wa yóò dára ní ilẹ̀ Yorùbá, ogun Ọlọ́run o, jẹ́ kí wọn kí ó wà láàyè nígbà tí májẹ̀mú náà yóò bá ṣẹ. Bàbá mú ìlérí ṣẹ, ọmọ mú ìlérí ṣẹ, ẹ̀mí mú ìlérí ṣẹ. Jẹ́ ká lẹ́nu ọpẹ́, ká lẹ́nu yìí lórúkọ ńlá Jésù Kristi Olúwa tó gbàlá gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Méje, méje, méje. Hallelujah, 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 hallelujah. Hosanna, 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 hosanna. Iye, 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 iye. Ògo, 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 ògo ní f'Elédùmarè fún àwọn ọkùnrin. Hallelujah, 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 hallelujah. Hosanna, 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 hosanna. Iye, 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 iye. Ògo, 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 ògo ní f'Elédùmarè. Ọlọ́run a gbé ọ ga, adúpẹ́, adúpẹ́, a yìn ọ́ lógo torí pé o fún wa ṣe ní ìrọ̀lẹ́ òní. A yìn ọ́ lógo, adúpẹ́, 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 adúpẹ́ torí pé ó pé méje, ó pé méje, síbẹ̀síbẹ̀ à ń tẹ̀síwájú. Agbami ńlá tó ní pé ò ní kọjá, agbami ńlá tó sọ pé ò ní kọjá, iná Ọlọ́run ó máa fa omi wọn gbẹ lónìí bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè. Bó tiẹ̀ jẹ́ pé ìwọ̀nba nínú àwọn tí ó dùn sí bí a ṣe ń gbàdúrà lórúkọ Jésù lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, wọ́n gbàgbé pé àdúrà ni ọ̀pá Kìrìsìtẹ́nì láti bá Ọlọ́run rìn. A dúpẹ́ pé a ti ń lẹ́nu ọpẹ́ because mo rí pé ọ̀rọ̀ ẹ̀rí kan jáde lánàá wípé ká tẹra mọ́ àdúrà yìí o, wípé àdúrà wa ń gbà. Àwọn tó sọ bẹ́ẹ̀, àwọn ló mọ nǹkan tó rí. Àwọn tó sọ wípé àdúrà wa ń gbà, ká tẹra mọ́ àdúrà wa, àwọn ló mọ nǹkan tó rí. Àwa tá a dẹ̀ ń gbà náà, a mọ nǹkan tá a gbàgbọ́ nínú ẹ̀. Wọ́n lè gbàgbọ́ nínú anything o, kò sí problem. Ìtawà náà gbàgbọ́ nínú ẹ̀, òun ni àwa náà ń pè, ó dẹ̀ ń dá wa lóhùn. Ẹ̀rí topic yẹn lè ní, ó ní our leaders try to live by example. Our leaders try to live us, live for us, lead us by example. Kí ló mú mi sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí? Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè mí lánàá wípé brother kan o, ó máa ń sọ̀rọ̀ bíi mass burial o, kí ni mo ṣe fún pé brother yẹn ti sọ̀rọ̀ sí mi o. Mo ní kí ló sọ? Ah, wọ́n ní kí n lọ wo fídíò yẹn pé ó ti sọ̀rọ̀ sí mi. Mo ní mi ò jẹ́ gbì, mi ò lè kú gbì. Kò sí nǹkan tí mo fẹ́ máa torí ẹ̀ sáré kiri àbí máa wá èèyàn kan kiri pé ó sọ̀rọ̀ sí mi. But ìgbà tó dàbí ẹni pé bóyá ọ̀rọ̀ yẹn, bóyá mi ò ká sí àdẹ̀mọ́ ń tọ́ sọ.
Mo wá ní kó send fídíò yẹn sí mi. Wọ́n send fídíò yẹn sí mi lóòótọ́. Mo wo fídíò yẹn, mo wá rí topic fídíò yẹn wípé wọ́n ṣàsọ̀rọ̀ títí ibi tó ti sọ̀rọ̀ tó kàn mí ni pé "This àpótí ẹ̀rí, come over. This àpótí ẹ̀rí, you this àpótí ẹ̀rí guy, come over." Gbà tí mo ka message yẹn, mo ní wẹ́ ẹni tí ó bá ń fi aforo, ìran aforo yaró kì í jẹ́ kí ogun tán. Ìran aforo yaró kì í jẹ́ kí ogun tán. Ìṣòro wà lẹ́ni o fẹ́ni tó bá ní oore ọ̀fẹ́. Ìran aforo yaró kì í jẹ́ kí ogun tán. Mi ò mọ nǹkan tí bọ̀dá yẹn rí tó fi sọ wípé "this àpótí ẹ̀rí". That means kẹ́tọ́ lè sọ pé "this àpótí ẹ̀rí", ẹ ti ń rí ẹnìyẹn níbi kan síbi méjì síbi mẹ́ta nìyẹn. Ẹ ti ń rí ẹnìkan síbi méjì síbi mẹ́ta tí ẹ ti note ẹ̀. So ńgbà tọ́rọ̀ yẹn wá fẹ́ gbé yín, tó fẹ́ gbé yín lẹ́nu lẹ́ni, "You this man, come over." So ó dàbí kẹ́ sọ pé "I'm giving you yellow card. After this one, we are getting into the ring." Mo wò pé kó tó le tó yẹn, I need to call this man, I need to trace his number and talk with him. Ìgbà tí mo tiẹ̀ tún máa wá gbọ́, mo wá rí pọ́ ọmọ Ogun State ní brother náà. Mo wò pé kíní yìí, ibo ló fẹ́ gbé wa dé? Ẹni ìbú ẹ, ó bàjá, tọ̀hún sọ̀rọ̀ sí ẹ, ó bàjá. Let me tell you, somebody must be ready to take up the leading baton. Somebody must be ready to be humiliated if we want progress. Somebody must be ready to pay the price. Somebody must be ready to embarrassed. Let me tell you, ah, eléyìí embarrass me, I cannot take it. Ah, what kind of a thing is this? Eléyìí embarrass me. Ah, ọ̀rẹ́ mi ló bú. Ah, mi nígbà ọ̀rẹ́ mi, wọ́n ti bú ẹ o. Ah, ó yá, já wá wọn lọ, jẹ́ ká lọ bá bẹ̀ jẹ́, jẹ́ ká lọ dabẹ̀rú. Ah, nígbà kì í jẹ́ kí oró tán lẹ̀. Mo dẹ̀ fẹ́ kẹ́yìn bàbá wa, ẹ̀yin ìyá wa lórí struggle yìí, afẹ́kẹ́yìn náà kẹ́ lè ṣerú nǹkan báyìí. Bí brother yẹn ṣe sọ̀rọ̀ sí mi, bí àwọn èèyàn tiẹ̀ ṣe sọ pé wọ́n sọ̀rọ̀, wọ́n forúkọ mi headline program wọn pé kí n report program yẹn, kí n block ẹ̀. Mo ní, "What for? Why? Let me talk to the man first." Mo dẹ̀ pé brother yẹn, "Ẹ rọra sá o, ẹ pẹ̀lẹ́ sá o, orúkọ mi ní Àpótí Ẹ̀rí, kí ni mo ṣe?" The way tí mo fi sọ̀rọ̀, brother yẹn ní láti sọ pé, "I'm sorry, I don't even fight you. I'm just trying to let you know pé as a man of God, we need people like you in this struggle and we want peace. A ò fẹ́ kẹ́ gbèsè yẹn anybody. Bọ́lá ń bá ṣe rán yín níṣẹ́, ẹ̀yin ẹ̀ ṣáà máa jẹ́." Oh, our brother is even around now. Let me, ṣé mo lè gbé yín wọlé? Let me see. Ó dàbẹ̀ ni pé mo ti try láti wò bóyá mo lè gbé yín wọlé. Ẹ try kẹ ṣe lè wọlé, ṣe lè wọlé bẹ́ẹ̀ yẹn. Láàrin inú mi á dùn tí ẹ bá lè wọlé bẹ́ẹ̀ yẹn. Ah, ó dàbẹ̀ ni pé Olúwa ti ṣèyanu. Ok, ah, àpèrè àparò, àparò jáko. Go inside, go and bring that sheet of paper that I bring.
Ẹ kú wájú.
Bàbá, ẹ ká sà.
Ẹ kú wájú o.
Ẹ ṣe. Ọ̀rọ̀ yín náà ni mo sọ. Style irun yìí lágbára o. Style pátá tí yìí tún yàtọ̀. Pátá tí yìí tún yàtọ̀.
Ó bá dáa náà ni.
Mo like yín fún kinní kan. Ẹ máa ń try to be different. Ẹ worú brother kan tó lọ múra bíi Portable, tó lọ gẹrun bíi Portable. Portable gbé Portable ni, "Why are you trying to look like me? Ṣé don't you know that is impersonation?" Kinní kan ó bàjẹ́, ó dẹ̀ padà settle ẹ̀ náà ni. Bó ṣe yẹ kó rí fún leader nìyẹn. Bó ti irú tẹ́yìn gbé jáde, mi ò rò pé artist kankan sì gẹrú irun báyìí rí o. Ah, eléyìí tó lágbára. Wẹ́, ẹ jẹ́ ká fìyẹn sílẹ̀, ká lọ sí ibi ọ̀rọ̀ wa.
Ká lọ sí ibi tá à ń lọ, bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn ló pè mí lánàá, bàbá.
Ẹ ṣé ẹ ń gbọ́ mi sà?
Mò ń gbọ́ yín báyìí.
Ok.
Àwọn èèyàn kan ló pè mí lánàá pé, ah, kí n lọ wo brother kan o, Barry Black. Mo ní, "Ah, Barry Black tí mo mọ̀, Amẹ́ríkà ló ti ń kọrin."
Bayo Black.
Ah, mo ṣáà wá ń wo, mo ìgbà tí mo wá rí fídíò, mo ní àárẹ, mo máa ń wo brother yìí dáadáa. Brother yìí máa ń sọ̀rọ̀ bíi mass burial, pé ọ̀rẹ́ mi náà ní mass burial, pé ah, ẹ máa ń sọ̀rọ̀ bákan náà. Mo á wò pé, ah, mo wá bẹ̀rẹ̀ sí ní wo kí mo wá lọ wo topic yẹn, mo wá rí "This àpótí ẹ̀rí, come over." Mo ní, ah, wàhálà tí ń bọ̀ lélẹ́yìí o. And ìgbà tí mo tún wá farabalẹ̀ tí mo gbọ́ tonation voice yín, mo rí pé, ah.
Ogun State lélẹ́yìí. Ah, ṣé ó tún máa wá di pé l'Ógùn State náà wọ́n tún máa di pé a tún wá ń sọ̀kò ọ̀rọ̀ lóra wa, a tún wá embarrass ara wa? Ìjọ wo ni a fẹ́ sinmi? Téèyàn bá wá sílé ayé yìí, ó máa á ti mọ̀ pé wá jagun láyé ni, ṣùgbọ́n téèyàn bá wá sílé ayé yìí, èèyàn máa ń béèrè fún Ọlọ́run. Ọlọ́run èèyàn máa ń béèrè fún. Dáfídì ní òun fẹ́ máa jagun, ànábì Dáúdà, Ọlọ́run dẹ̀ gbà fún. Gbàtí Sulaimon, Solomon dé, ànábì Sulaimon, ó ní èmi ṣàfẹ́ ọgbọ́n tí màá fi ṣàkóso ìlú. Ọlọ́run dẹ̀ fún. Bíbélì tí wàá jẹ́ kó yé wa pé àsìkò máa yẹn, ogun bàbá ẹ̀ jagun bí 100%, àsìkò tiẹ̀ òun jagun 3%. Ìgbà ẹ̀ dẹ̀ lọ́lá, ó fi àwọn èèyàn lọ́kàn balẹ̀ ju ìgbà bàbá ẹ̀ lọ. Èmi ò tí ì mọ nǹkan tí èèyàn fẹ́ sọ pé òun kàn fẹ́ ṣáà máa dédé jẹ́ kí gbogbo èèyàn ṣáà máa kó ṣáà máa gbà tòun ò kí lè má tòrò. Wọn náà bá tó jẹ tí ìlú gúnrégé, orúkọ ẹ̀ ò ní parẹ́. Èyí tó dẹ̀ jẹ́ tí ìlú tún gúnrégé ní ọ̀nà kejì, orúkọ ẹ̀ kò ní wọmi. So bíbi tọ́rọ̀ yìí dé yìí, àwa ọ̀dọ́ gbọ́dọ̀ dúró pé lásìkò títí wa, ìyí táwọn bàbá ńlá wa yìí ṣe, ìyí tí wọ́n ṣe tó fi sọ àwa di báwa ṣe dà lẹ́nìí, tí ìbáṣepọ̀ lọ́n tó ràn wá lọ́wọ́, àwọn ò ní jẹ́ káwọn ọmọ tiwa kó larú ẹ̀ kọjá. Most of àwọn governor, àwọn, sorry, àwọn president, àwọn senators, àwọn honourables wa, most of them, ẹ lọ wò gbà tí most of them ti wà nínú politics, ẹ lọ wò gbà tí most of them ti jẹ́ olórí, ẹ lọ wò gbà tí bàbá Gowon kọ́kọ́ jẹ́ olórí, ẹ lọ wò gbà tí bàbá Buhari, ẹ lọ wò gbà tó kọ́kọ́ jẹ́ olórí, ọdún mélòó ni wọ́n jẹ́? Most of them are under 40s, títí kan bàbá wa, bàbá wa sọjọ́ gbà tí wọ́n kọ́kọ́ bọ́ sípò àṣẹ. So most of them, ọmọ ọdún mélòó ni wọ́n nígbà tí wọ́n débẹ̀ tó kọ́kọ́ taste power? So ìgbà ọ̀dọ́ wọn ni wọ́n ti lo okun wọn tí wọ́n ní láti fi jagun, láti fi gba ohun tọ́lọ́run fẹ́ fún wọn, fún ìran wọn. Wọ́n dẹ̀ sì dín mú dèní. So àwa la mọ̀ọ́mọ̀ ṣe ra wa bá ṣe fẹ́. Àwa ohun àwa káwa máa sùn, ohun àwa ká máa kọ́ máa kọ́ wa máa golo, kọ́ máa tì wá mọ́kọ̀rọ̀ ni wọ́n ṣe ń tì wá mọ́kọ̀rọ̀. Ànábì Dáúdà lẹ máa ń pè lọ́dọ̀ yín sà, ó dà pé Muslim ní tí n bá ṣe mistake. Nínú Bíbélì, Ànábì Dáúdà ó sọ̀rọ̀, Dáfídì wòlíì, ó ní èmi mọ̀ wípé ọjọ́ tí mo bá pariwo, ọjọ́ náà ni àwọn ọ̀tá mi yóò pẹ̀yìn dà. Ó túmọ̀ sí pé ọjọ́ tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní pariwo pé yàrá yàrá, tí wọ́n wá tirẹ̀ mọ́ yàrá tó bẹ̀rẹ̀ sí ní sọ fọ́lọ́, nǹkan kan máa padà ṣẹlẹ̀ náà ni fẹ́ni tó bá lè pariwo. So àwa náà gbọ́dọ̀ lè make up mind wa pé lásìkò tiwa o, a fẹ́ kí ìyanu ṣẹlẹ̀. We want progress. So a ò gbọ́dọ̀ tún máa continue pé kí wàhálà máa ṣẹlẹ̀, particularly Ogun State. Lórí ọ̀rọ̀ struggle yìí, lórí ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, Ogun State ò gbó they no carry last. Ogun State no carry last. So in every area, in the area of peace náà, we must not carry last. So báwo la ṣe lè ṣe é tá ò ní máa jà, tí tọkàn wa fi máa balẹ̀, tá fi máa nítẹ̀síwájú, tá fi máa dójú táwọn tó jẹ́ pé ohun kan ṣo tó gbé wá fún wa ni pé ká ṣáà máa búra wa, ká máa jà, ká máa ṣépè, kí nǹkan ṣáà máa wọ́? Ọ̀nà wo la lè gbà? Èmi rò pé we can invent things, we can create progress lórúkọ ilẹ̀ Yorùbá. A lè ṣe àwọn nǹkan kan tó jẹ́ pé wọ́n sọ pé àwọn ọmọ Yorùbá ló ń dára báyìí, àsìkò àwọn eléyìí, ògo tuntun dé. Ọ̀nà wo la lè gbà? So yẹn lèmi rò. Ṣùgbọ́n tí wọ́n á rí program yẹn, mo ní à máa fẹ́ pe bọ̀dá yìí o, kí ni ó dé tí ẹ fi sọ pé àpótí ẹ̀rí, this àpótí ẹ̀rí come over? So láti jẹ́ pé ẹ ti ṣàkíyèsí nǹkan kan nípa mi nìyẹn. So inú mi á dẹ̀ dùn tẹ́ bá lè ṣàlàyé fún mi, dẹ́ni èmi náà tí n bá ní pé mo ní kí n ṣàtúnṣe, màá lè ṣiṣẹ́ lórí ẹ̀. You are welcome, my brother.
Ẹ ṣé gan, wòlíì mi.
Yes.
Mo kí gbogbo ojú tó ń wò mí, mo kí ojú tẹ fi wò mí ò ní fọ́, bẹ́ẹ̀ náà ni etí tẹ fi ń gbọ́ mi ò ní di. Láṣẹ Elédùmarè, àwa báyìí náà ni a máa ṣe nǹkan láàbí kò ní kọ́gun sọ̀dẹ̀ kó wa wa. Wọ́n ní ẹni tó sọ̀kò sórùlé, ó fẹ́ òun nílé Torí ibi tí ilẹ̀ Yorùbá tí ó délé ní, ẹni tó bá sọ pé inú òun dùn sí, yálà lólóṣèlú, olóṣèlú gan mọ̀ pé olóṣèlú ilẹ̀ Yorùbá gan mọ̀ pé ilẹ̀ Yorùbá ò dáa.
gbọ́rọ̀ nílé ni. Bẹ́ẹ̀.
Olóṣèlú Nàìjíríà gan mọ̀ wípé nǹkan ì tí tó bó ṣe yẹ, nǹkan ò lọ bó ṣe yẹ kó lọ. Olóṣèlú gan mọ̀ pé nǹkan ì tí lọ bó ṣe yẹ kó lọ. So tí a bá dẹ̀ ní pé tá a bá lọ mú ọ̀rọ̀ yẹn, tí a bá lọ mú ní àtòrí láti òkè, ó lójú ẹni tó máa yé. Àfi ká tú ọ̀rọ̀ yìí láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀. Báwo la ṣe ń bá bọ̀ tẹ́lẹ̀? Nǹkan tí gbogbo wa ń pariwo, a fẹ́ gba Yorùbá nation, a fẹ́ gba Yorùbá nation. Ok, ká tó sọ pé a fẹ́ gba Yorùbá nation, Kí ni nǹkan tí ó prompt wa dénú Yorùbá tó prompt wa tá a fi sọ pé a fẹ́ gba Yorùbá nation? Tá a bá wá fẹ́ gba Yorùbá nation yẹn, ṣọ́nà tó yẹ ká gbé gbà, ṣóhun là ń gbé gbà? Ṣé bó ṣe yẹ ká ṣe ṣe, ṣé bẹ́ẹ̀ la ṣe ń ṣe? Ibi tí struggle Yorùbá nation, ibi tó dé dúró lénìí, gbogbo wa la lọ́wọ́ ń bẹ o. Èmi náà ní tèmi o. Kò sí ẹni tí kò dẹ̀ sí ẹnìkan nílé ayé yìí tó kọjá àṣìṣe. Kò sí ẹnìkan nílé ayé yìí tí ó kọjá àṣìsọ. Kọ́lọ́n kó má jẹ́ ká ṣìsọ táyà tọmọ tẹbí tará.
Àmín, àmín, àmín Jésù.
Àmọ́ ṣé wá rí struggle Yorùbá, ṣé wá rí àwa Yorùbá, pàápàá jùlọ àwa tá a sọ pé à agitate fún Yorùbá nation, tá à ń ṣe media, alábòsí ni wá. Alábòsí, alábòsí ni wá. Tá a bá ń ba lọ, tí a bá ń ba lọ báyìí, I am a man of peace, I am for peace. Mo mọ̀ pé we cannot achieve Yorùbá nation through violence. But tá a bá wá ń ṣe program, tá a bá ń sọ̀rọ̀ peace.
Ṣé lè padà sọ nǹkan tẹ́ sọ tán sí pé we cannot achieve Yorùbá nation?
We cannot achieve it with violence. Ó ní ẹni tí ọwọ́ ò tí tẹ èkú idà kò lè béèrè ikú tó pa bàbá ẹ̀. Ọwọ́ ò tí tẹ̀kú idà, o ò tí nìkan tó máa fi ṣe backup, o ò ní nǹkan tó fẹ̀yìntì, o ò ní nǹkan tó gbẹ́kẹ̀lé, o ò ní nǹkan tó máa gbà ilẹ̀, ó wá ń béèrè ikú tó pa bàbá ẹ̀. Ìwọ
Wọ́n á gba idà tó fẹ́ fi idà yẹn kọ́kọ́ ló máa mú tí wọ́n
Ìwọ náà máa sọ àwọn ọmọ ẹ̀jẹ̀ aláìní bàbá ni, aláìní bàbá ni ó máa pàwọ́ náà kọ́kọ́ jẹ́ kọ́wẹ́ kó tèkú dànù. Àmọ́ àwọn ọmọ Yorùbá, èmi wá rí i pé àwọn bàbá wa tí Ọlọ́run lò ní sábàbí, torí èèyàn kan ló máa la ọ̀nà, ìgbà ló máa tọ̀, orí kan ló ń dé adé, ìgbà orí ló ń pè lọ́ba. Ọgbọ́n tọ́lọ́ndẹ́ fún ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀, ilé tó ní kálukú ti jáde wá ọ̀tọ̀ọ̀tọ̀. Àmọ́ tá a bá sọ pé gbogbo àjọ wà nínú movement kan náà, which is pé aim wa ni pé a fẹ́ kí ìran Yorùbá kó bọ́ lóko ẹrú, ó jẹ́ kí èròǹgbà gbogbo wa ó yẹ kó dọ́gba ni. Ó yẹ kí èròǹgbà gbogbo wa ó yẹ kó ṣe kí ni, ó yẹ kó tí yàtọ̀ bá tiẹ̀ máa wà, ìwọ̀nba èròǹgbà èmi àti yín dọ́gba. Òun ló yẹ kí n ṣe program, òun ló yẹ kí n pè yín sákìyèsí, kẹ́ẹ̀dẹ̀ pè mí pé à ẹ̀hún lágbájá, à ẹ̀hún àwọn èèyàn pè mí, ọ̀sọ̀ bẹ́ẹ̀, ọ̀sọ̀ bẹ́ẹ̀, ọ̀sọ̀ bẹ́ẹ̀, ọ̀sọ̀ báyìí, but àkí à kí ló fà á tó fi rí bẹ́ẹ̀? Kí ni mo ṣe o? Ìgbà tí mo dẹ̀ sọ̀rọ̀, mo ní bàbá wòlíì nìyí, àbí bẹ́ẹ̀ kọ́ mo yín bá yín sọ̀rọ̀, mo ní wòlíì nìyí, ṣàkó ló yẹ kárúgbó bẹ́tọ̀, because ibi tí èmi ò lè sọ àwọn tó wà ní ìlú òyìnbó, but ilẹ̀ Yorùbá lèmi wà. As you can see, ibo mo wà yìí, ilẹ̀ Yorùbá, Nàìjíríà lèmi wà, ilẹ̀ Yorùbá ni mo dẹ̀ wà, Ogun State ni mo dẹ̀ wà. Mò ń rìn láàrin ìlú, mò ń ṣe house to house awareness tí n bá ráyè, because mo níṣẹ́ mi lọ́wọ́ tí mò ń ṣe. So àwa kan à lè máa ṣiṣẹ́ lórí kálàáfíà kó jọba nílẹ̀ Yorùbá, káwọn kan dẹ̀ máa wá rọ iṣẹ́ yẹn dànù. Nínú struggle yìí, ẹlẹ́gbẹ́ ò mẹ́gbẹ́, number one. Ẹlẹ́gbẹ́ ò ṣe kí ni, a fẹ́ mú àgbàlagbà àì ní ṣe rí title program yìí, mo sì máa padà sọ̀rọ̀ lórí ẹ, but ẹ jẹ́ ká kọ́kọ́ bá wa media, àwa media la bà gbogbo ẹ̀ jẹ́, media ló bà gbogbo ẹ̀ jẹ́. I will tell you the reason why tí media ṣe bà gbogbo ẹ̀ jẹ́ rèé. Òun ni pé ìgbà tá a ti sọ pé à ń ṣe media, táwa kan ti tí àwọn kan ti kóra wọn jọ pé báyìí làwọn, àwọn kan báyìí làwọn. So àwọn group A, wọ́n máa condemn leader group B, group B á máa condemn leader group C. Ìhun tó ń fa ọwọ́ ìrìn àjò ìsẹ́yìn nìyẹn. Tá a bá ń ba lọ báyìí, tó bá jẹ́ pé ọdún kan ló yẹ ká gbà, 100 years àìtí lè gbà. Tá a bá bí a ṣe agitate báyìí, sọ pé a ṣe media presenter o, pé à ń sọ̀rọ̀ nípa Yorùbá nation, ó wá já sí pé program tiẹ̀, Sunday Kútọ́nù, Sunday Olè, igbá kan àwo kan, bàbá Akíntóyè wọ́n ṣe igbá kan, ìyá Onítìrì wọ́n ṣe àwo kan, àwa náà ti ṣe wẹ́rẹ́, èmi náà ti ṣe rí. Kó dẹ̀ tó débẹ̀, kó dẹ̀ tó di pé mo ṣe program, mo jáde fún ìyá Onítìrì, ọ́ ní ọmọ sàn lòun kó pọ́npọ́n báyà ẹ̀. Àwọn tí wọ́n jẹ́ abẹnú gọ̀ǹgọ̀ ìyá Onítìrì, àjọ bẹ̀rẹ̀ báyìí. Ibi tó yẹ kẹ́ ẹ jẹ́ ká pera wa sákìyèsí rèé. Ìgbà tí Onítìrì máa dénú struggle yìí, màmá Onítìrì ń gbójú síta ni.
Kódà Kasmon, ọmọ Ìgbòho ní Kasmon. Màmá Onítìrí wá sórí program Kasmon náà. Ó wá di pé nísìnyí ó ti wá di yánnayànna, ó ti di pé voice note màmá dẹ́ ń ṣe. Tó bá já sí pé àwa media kì í ṣe alábòsí, a fẹ́ kí a fẹ́ ọ̀ agitate yẹn lórí òdodo pé a fẹ́ gba Yorùbá Nation yìí ni. Ìgbà tí a rí i pé issue wáyé láàrin ìyá Onítìrí sí Sunday Igboho àti màmá ọ̀ àti bàbá Professor Banji Akíntóyè àti Professor Adéníran, ó yẹ ká àwa media, because àwa ni à ń sọ̀rọ̀ síta tọ́pọ̀lọpọ̀ èèyàn ń rí olórí wa lè jẹ́. Kálá media, kálá jókòó, abára wa sọ, ká ní pé ìmọ̀ wa ṣọ̀kan ni. Ẹ̀yin bàbá wa, kí ló ń ṣẹlẹ̀? Àfọ̀kè ẹnu wá ìgbà tẹnu wa bá kó pé ẹ̀yin bàbá, ẹ̀yin lẹ́ lọ́nà yìí tá à ń tọ̀, ẹ má dá wá sí o God. Tẹ́ ẹ bá ń jà, táàrin yóò bá gún régé, a lè débi, a lè gba local government kan, kódà a lè gba street kan pẹ̀lú kẹ́ ẹ máa bára yín jà. A lè gba street ẹyọ kan ṣoṣo, street kan ṣoṣo nílẹ̀ Yorùbá pẹ̀lú ká máa bára wa jà. Ó kẹ́yìn olórí, kí ni kò ya ẹjọ́ ṣe mí tiẹ̀, ẹjọ́ fikùn lukùn, ẹjọ́ fẹnu kò sórí kankan. Ìhun tẹ́ bá fẹnu kò sí àfún yín níjọba, ẹ jẹ́ ká gbọ́. Bọ̀ bó kọ̀ọ̀ràn ká ṣe yẹn, ètò fi yẹ ká fi pe ìpàdé alálàáfíà. A pè ìpàdé alálàáfíà o. Ìyá Onítìrí ó ti ṣe gbá kan gbọ̀, Sunday Igboho kíní kan, òun ló ní pé kí kíní kan ṣe kíní kan, igbá kan ló àtàmú àtàmọ̀ kọ́tọ̀kọ̀tàn lásán lásán. Débi pé àwọn tí wọ́n nífẹ̀ẹ́ Yorùbá, àwọn tí wọ́n nífẹ̀ẹ́ Yorùbá Nation, tí wọ́n ìgbòjú síta, ó padà fà sẹ́yìn pé ẹ wá, ó dẹ̀ pé movement yìí kò kí ń ṣe movement tó yẹ kó ti bó nílàkàyè èèyàn o, látàrí ọ̀nà tí àwọn èèyàn wá ń gbé gbà. Látàrí ṣé rí, a máa gba Yorùbá Nation o lásìkò tí Ọlọ́run bá sọ pé ó tó, tọ́lọ́run ò bá tí sọ pé ó tó, akọ̀ má máa gbìyànjú ni o. But ẹ jẹ́ kémi àti yín gbìyànjú àti gbogbo ojú tó ń wò mí, ẹ má jẹ́ kó já wa la máa fa sábàbí tó máa máa fa Yorùbá Nation sẹ́yìn, tó máa máa fa òmìnira yẹn sẹ́yìn. A lè gba Yorùbá Nation. Gbogbo ọba, gbogbo lórí ilẹ̀ Yorùbá pátápátá, gbogbo àwọn tó léwájú ní ilẹ̀ Yorùbá, ìṣe là ń mú wọn bú. Gbogbo àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá, ìṣe là ń mú wọn bú. Gbogbo àwọn tó ti jẹ́yàn nílẹ̀ Yorùbá, ìṣe là ń bú wọn. Ẹ̀hún nǹkan tó lọ ń fún Táyé, Ọlọ́run ò fún Kẹ́hìndé. Ìbejì tó jọ tinú ìyá kan náà wáyé, ìwà wọn yàtọ̀ tọ̀. Kò sẹ́ni tí kò kì í ṣàṣìṣe. Táwọn olóṣèlú wa tó bá ṣàṣìṣe, tó bá ṣe mistake wẹ́, but ǹjẹ́ àwa tá a dẹ̀ sọ pé à ń ṣe Yorùbá Nation yìí, ǹjẹ́ àtẹ̀ ti gbèrò pé yá kí gbogbo ọba ilẹ̀ Yorùbá, gbogbo olóṣèlú ilẹ̀ Yorùbá, àwọn stakeholder state kọ̀ọ̀kan, ìjà tiẹ̀ ti ṣe ìpàdé pọ̀kì, báwo ní ilẹ̀ Yorùbá, báwo ló ṣe rí báyìí? Kí ló fà á tí ní àjò kí ló fà á tí?
Ẹ jẹ́ kí n sáré kọ́ mi díẹ̀ bí tí ẹ sọ̀rọ̀ dé ìsà. Number one, mo dúpẹ́ fún bí Ọlọ́run ṣe jẹ́ kí understanding wá láàrin mi àti yín wípé àtúpadà dìjọ ń sọ̀rọ̀ báyìí, because ní ìdá yìí àná, àwọn kan ò gbàgbọ́ wípé èmi àti yín lè jọ sọ̀rọ̀. Àwọn kan kọ́ máa wà disappointed báyìí pé èmi àti yín, báwo la ṣe tún wá padà jọ ń jókòó sọ̀rọ̀. And ó better kí àwọn èèyàn kó wà disappointed nípa èèyàn, ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n wà disappointed yẹn, kó tó wá padà fògo fọ́lọ́run, ju pé kí àwọn èèyàn kó máa pè èèyàn, kó máa kìyàn, kó máa dúpẹ́, kó máa jó, lójijì kí ijó wọn kó wá di ẹkún torí èèyàn.
Dẹkùn, bẹ́ẹ̀ ni.
Ṣe rí ọ̀rọ̀ ńlá lẹ béèrè yìí. Ìdí tí àwọn èèyàn ò ṣe lè pe àwọn stakeholders nílẹ̀ Yorùbá, kò ń ṣe pé àwọn èèyàn wa ò lè pe àwọn stakeholders nílẹ̀ Yorùbá, but kí n sáré máa dáhùn ẹ̀ kó má di pé a máa lọ fo àwọn nǹkan tí mo fẹ́ sì sọ nínú àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ. Ìdí tí àwọn èèyàn fi lè pe stakeholders meeting yẹn nílẹ̀ Yorùbá ń jẹ́ mọ́sà, òun ni pé
Mo fẹ́ di ẹ̀gbọ́n náà ni.
The way tí wọ́n fi bẹ̀rẹ̀, number one, ẹni tó bá máa pe meeting á ní personality. Ẹni tó bá fẹ́ pe meeting, bí ẹni tó fẹ́ hold the program ń sìn, thank God pé iná ẹ wà ní TAMPAN àbí ANTP lè máa ń ṣe. Mo ṣàwọn pé oní tíátà ní lápá kan, ẹ̀ ń ṣe tíátà.
Òṣèré orí ìtàgé àti TAMPAN àti ANTP, ìkan náà ni gbogbo wa. Tí bá rí ẹni tó máa jẹgbà.
Ẹ ṣé. Now, tí Ọdúnládé bá pe stage play àbí wọ́n fẹ́ show fíìmù wọn, latest film wọn, tí upcoming kan tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ bóyá bí ọdún 2 náà, tóun náà dẹ̀ ń try táwọn èèyàn mọ̀, tóun náà wá pe film show síjọ́ yẹn, ẹ má jẹ́ ká tanra wa jẹ. Gẹ́gẹ́ bí ẹni tó wà nínú system tí ò kí ń ṣe màjèṣí, ẹjọ́ ta ló máa ní followers jù níjọ́ yẹn?
Ẹni táwọn èèyàn ti mọ̀ ní o.
Now, ẹ ṣe rí, akọ́kọ́ sọ kinní kan nù: power of influence, power of love, power of personality. Kò sí personality kan ṣo tí gbogbo wa fi rìnrìn àjò yẹn ńgbà tó bẹ̀rẹ̀, òní personality Chief Májàsọ́lá Ìgbòho.
Wàhálà Ìgbòho ṣá.
That's why ló fi jẹ́ wípé mo kí yín máa yé tí queen. Ah, ó dẹ̀ dùn mí, mi ò bá gbé ìyá ẹ̀ wọlé bọ̀. Tí n bá ti gbẹ́ nìkan wọlé, mi ò lè gbẹ́ lómi wọlé mọ́, ó máa ń dùn mí. Now, ẹ jẹ́ ká máa bọ̀rọ̀ wa bọ̀ ná. Tó bá tásìkò, gbogbo wa à ṣe bóyá Zoom meeting dẹ̀ lọ́n pè. Ṣe rí ohun tó bá ti jẹ́ kéèyàn má ní personality, tó wá jẹ́ pé ẹnìkan, ẹni méjì tàbí ẹni mẹ́ta péré ló ní personality tí àwọn èèyàn ń wò. Meanwhile, àwọn èèyàn tó 100, Yorùbá Nation tiẹ̀ wá ṣe 100, alẹ́ ní million, because èmi máa ń sọ bàbá bàbá Ọbásanjọ́ Yorùbá ni.
Millions. Wàláì.
Bàbá Tinubu Yorùbá ni.
Yorùbá bẹ́ẹ̀ ni.
Bàbá wa Ìbà Gani Adams Yorùbá. Ó nígbà kan táwọn èèyàn sọ fún mi wípé wòlíì àpótí ẹ̀rí a ti padà lẹ́yìn yín torí pé ẹ̀ ń sọ wípé káwọn èèyàn má ba ojú Ìbà Gani Adams jẹ́ bọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n padà lẹ́yìn mi ńgbà yẹn, wọ́n pè mí, but àwọn tó sọ bẹ́ẹ̀ lẹ́ni, ó yà mí lẹ́nu pé wọ́n tún padà sọ pé, ah, Ìbà Gani Adams yẹn ṣèbéyàn nìyẹn, ẹ wo bó ṣe plan OPC, ẹ wo bó ṣe ń ṣe program káàkiri gbogbo state, ẹ wo bó ṣe ń yẹ wọn, wọn bọ́ọ̀sì wọn, wọ́n tún dúró, wọ́n tún parí program, wọ́n dẹ̀ ń rówó ná, wọ́n dẹ̀ ń pọ́nra wọn lé, wọ́n dẹ̀ ń tẹ̀síwájú. Wọ́n á wò pé àyè ẹ wo àwọn èèyàn. Ká ní pé ìgbà tí ẹ màmá Yétì, mo rí comment wọ́n ní Ọbásanjọ́ is from Anambra, but màmá ẹ̀ ọmọ Òwu lábẹ́òkúta ni. Àti rí ìlú tí ọmọbìnrin ti jọba o. So mo kàn sáré sọ yẹn ni. So far tí wọ́n bá ti ní ẹnìkan, tó bá ti ní ẹnìkan tó ti jẹ́ wípé àìdá ìyá àbí bàbá, kò sí nǹkan tá a lè ṣe sí. Ó yàtọ̀ sẹ́ni tó jẹ́ pé kò ní nǹkan kan rárá tó ní ṣe pẹ̀lú àtọ̀tún àtòsì, kò ní nǹkan kan ṣe pẹ̀lú Abẹ́òkúta, ìwáyé ẹ̀, ìbẹ̀rẹ̀ ìrìn àjò ẹ̀, bàbá ẹ̀, ìyá ẹ̀, kò ní nǹkan kan ṣe pẹ̀lú Abẹ́òkúta, ó yàtọ̀. So àwọn nǹkan kan wà tó jẹ́ pé tá a bá ní pé a fẹ́ paná ẹ̀, a fẹ́ kàlàáfíà kó dé, tá a bá gbé tán, á bí nǹkan mi lẹ́yìn. So bọ́rọ̀ sí bẹ́ẹ̀ ṣe rí nìyẹn. Màá máa padà wá sọ́dọ̀ yín, màmá. Now, nǹkan tí mò ń sọ ni pé ṣe rí personality wo, ẹ má jẹ́ kí n tàn yín, ṣe rí nínú struggle Yorùbá Nation yẹn, ah, opportunity wà ń bẹ o. Personality dẹ àwọn ènìyàn tó jẹ́ Sàràkí ọ wà ń bẹ, ṣùgbọ́n ẹ sọ̀rọ̀ kan sìn, ẹ lọ́pọ̀lọpọ̀ fẹ́ join ẹ ní, ṣùgbọ́n the way tí wọ́n fi rí táwọn èèyàn fi ń ṣe é, àwọn èèyàn wá lè dé bòmí, wọ́n á ní, "Ah, gbogbo ẹ̀yin ìyá alátẹ̀tẹ̀ wà ń bì, ìbò tó ń bọ̀ yẹn, tẹ́ bá dìbò ẹrógo, kò sí nǹkan tó ń jẹ́ ìdìbò, kò sí ìdìbò." Àwọn èèyàn mọ̀ pé ṣé àwọn terrorist ló wọlé ni àbí àwọn ohun tá a jọ ń sọ èdè kan náà. Àwọn èèyàn wá lè dé wò mí, wọ́n á ní, ẹ wo eléyìí, ẹ wo bó ṣe rí, ẹ wo bó ṣe wà yẹn, kò ju ọmọ 35 years lọ o. Ẹ wo ọmọ tó gbé sórí, ẹ wo ọmọ tó pọ̀n sẹ́yìn, kò sí irun lórí ọmọ yẹn, ẹ wo orí ọmọ kó aṣọ kọ̀ lélẹ́yìí o. Ẹ wo nǹkan tí Yorùbá sọ wọ́n dà, ẹ wo nǹkan táwọn Nàìjíríà sọ wọ́n dà, ẹ wo nǹkan táwọn olórí wa sọ wọ́n dà. Ṣé kò tí ì sú ẹni? Ṣé o fẹ́ kú báyìí ni? Ṣé bó ṣe pọnmọ àti bó ṣe ru nǹkan sórí, ṣé bó ṣe fẹ́ bakú lélẹ́yìí ni? Àní kó wá ṣe Yorùbá Nation. Tó bá ṣe Yorùbá Nation, wàá dèèyàn tuntun, bí ẹni pé nǹkan kan ti wà, bí ẹni pé charity organization kan ti wà tó bá sáré dé.
Tó bá sáré dé, tí ayé ẹ̀ máa sáré
táyé ẹ̀ máa change overnight. Ìyẹn máa wò pé ẹni tí mi ò tí
ẹni tí ò tí tún máa tún gba Yorùbá Nation yẹn pé tẹ́ni ẹ bá ti wọnú Yorùbá Nation yẹn báyìí, tó bá ti wọnú struggle yẹn báyìí, àti gba Yorùbá Nation nìyẹn.
Bọ́ ṣe ń sọ̀rọ̀ nìyẹn. Ẹni ẹ náà máa wò pé ẹ wo bí ẹni ṣe sọ̀rọ̀ sí mi.
Kò tí ì fún mi lóúnjẹ àárọ̀ o, kò tí ì fowó sí mi lápò o, kò ì bọ́ mi o. Ṣé lèyí ni màá wá lọ sọ́dọ̀ ẹ̀ pé, "À, ọ̀nkú, ẹ̀jọ́ mi ò tí ì jẹun àárọ̀, ebi ń pa àwọn ọmọ mi"? Báwo ló ṣe máa sọ̀rọ̀ sí mi? Ọ̀pọ̀ pọ̀ rí pé mo gbé gàrí rù. Àwọn nǹkan kan bí attitude yẹn, ó ti lé ọ̀pọ̀lọpọ̀. Èmi ò ní parọ́ fún yín sà. Tí a bá fẹ́ sọ pé a fẹ́ ṣe stakeholders meeting, ok, ṣé Alákéta ti sọ fún wípé nǹkan kan ṣàdé orí ẹ̀?
Bẹ́ẹ̀ ni, tá a sọ pé adé ẹlẹ́yà ló dé sórí.
Àbí Ọọ̀ni of Ifẹ̀ tá ti sọ wípé kinní kan ṣe, àbí Tinubu tá ti sọ wípé kò lè dìbò, kò lè wọlé, tá ti ní bùlábà, tá ti sọ oríṣiríṣi.
Tá a ti sọ oríṣi tó tún wọlé tán, tá a tún bu again.
Ó tún wọlé tán lóòótọ́, ọjọ́ swearing in ó sì wá wájú, ó dẹ̀ mú àwọn kankan dání tá bẹ Ọlọ́run fún wọn pé kọ́lọ́n ṣètò dáa fún wọn. Àwọn kan tó sì ń sọ pé àwọn pẹ̀lú láwọn táwọn máa lọ bọ́ọ̀sì ọjọ́ yẹn sẹ́ pé kò ní ṣeé ṣe. Orí dẹ̀ yàtọ̀ sórí, orí lejò orí lọ. Tí màá yẹn bá wá padà wọlé, kí lẹ rò pé ó máa ṣe sírú àwọn èèyàn bẹ́ẹ̀? Àgàgà tó jẹ́ pé ayé ti dáyé cyber space, tó jẹ́ pé fídíò tẹ́ ti ṣe 10 years ago, wọ́n lè lọ type ẹ̀ jáde, kó bẹ̀rẹ̀ sí ní wò látòkè délẹ̀ pẹ̀lú lọ́ọ̀yà.
Wàláì.
Pé kí ló sọ ń bì, nǹkan tó sọ ń bì, kí ló túmọ̀ sí? Ó yẹ ní kó túmọ̀ ẹ̀, nǹkan tó sọ ń bì, kí ló so gbogbo kinní yẹn.
Ó yá, wá túmọ̀, yes, wá
Ó yá, wá túmọ̀ nǹkan tó sọ. Ó ṣe bó láàní dépò agbára, ó ní kò ní bọ́ sí, ó láti ẹ̀ lè débẹ̀. Wọ́n tiẹ̀ ní pé wọ́n ní dìbò rárá. Ok, àti dìbò, ó yá, kí ló mean tó fi sọ orúkọ báyìí? Jókòó a ọ̀nà ẹ, ó yá, máa sọ ẹnu àwa di dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Ṣáwọn èèyàn ò ro gbogbo ìyẹn mọ́ movement yìí ni ká tó bẹ̀rẹ̀, tó fi di pé most of the ọ̀dọ́ tó níṣẹ́ lọ́wọ́, tó jẹ́ wípé wọ́n ready láti serve ilẹ̀ bàbá wọn, láti serve ilẹ̀ ìyá wọn, most of them ò lè rìn títì mọ́lẹ̀ ni. Most of them ń sá kúrò nílùú ni, torí wípé ọ̀rọ̀ Yorùbá yìí, the way tí wọ́n fi gbé, wọ́n ti fi kọlu ọba, wọ́n ti fi kọlu joyè, wọ́n ti fi kọlu jọba, débi pé wọ́n ti rubbish méjì. Nǹkan tí ò jẹ́ kó lè pe stakeholder meeting nìyẹn. Kò yà yín lẹ́nu sà, bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Ìbà Gani ṣe meeting kan bì kan, àwọn ọba tó lọ síbẹ̀ mú shock. Ṣé ó lè dọ́là kí Ìbà Gani wá sọ pé òun fẹ́, òun ti di Biafra, òun ṣe Oòduà mọ́, lẹ́ni tá a ti pè ní orí Ààrẹ Ọ̀nà Kakanfò? Yálà wọ́n bu òun ọ̀bù, kò jẹ́ kí yẹn bọ́dà òun. Ó fèsì pé orí ni mí, olórí ogun dẹ̀ ní oyè tí mo jẹ nílẹ̀ Yorùbá. Ẹ̀ ń bú mi lóòótọ́ o, ṣùgbọ́n ṣá kò ní bọ́ọ̀gì mi torí mo mọ ibi tí mo ń lọ. Ẹ wá wo camp àwọn tó bú Ìbà Gani nígbà yẹn. Ẹ má bínú pé mo ń yà káàkiri o, èmi wá fẹ́ sọ àwọn kankan.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo stability wọn, ẹ wo structure, ẹ ṣe, ẹ wo structure àwọn tó bú Ìbà Gani, ẹ wo àwọn tó gbé ṣépè, ẹ wo structure Ìbà Gani lénìí. Ẹni mélòó ló dúró? Ẹni mélòó ló lè withstand ẹ̀? Ṣe rí ẹni tó bá ti rí fìrífìrí ogun, tó bá ti jẹ́ akíkanjú ogun, tó bá fogun lọ, á wo ẹni tó fogun lọ yẹn pé ṣé wọ́n tó fogun lọ mí, ṣó ti ready dáadáa ṣá? Torí òun ti mọ fìrífìrí ogun, ó ti mọ nǹkan tógun máa bí, so kò ní sáré gàlàgàlà wọnú ogun. Tẹ bá pè pé ó yá, ogun yá, the first thing tó máa ṣe ni pé nǹkan tó gbé ṣubú lógun lọ́jọ́ sí, ó ń sáré lọ mú nìyẹn, á lọ kọ́kọ́ correct ẹ̀. But ẹni tí ò mọ, ẹni tí ò lọ rí, á ló ti yá náà ni, àwa bẹ́ẹ̀ sí. Tó bá ti wá rí nǹkan tó gbé òun ṣubú yẹn, next time tó bá pè pé ogun yá, á kọ́kọ́ lọ tọ́jú ibẹ̀ yẹn náà. Ìgbà tó ń tọ́jú kinní yẹn lọ́wọ́, àwọn kan á pè lọ́lẹ̀, àwọn kan á ní 419, àwọn kan á kò sórúkọ tí wọn ò ní pè é. Ẹ bá ń correct àwọn ọmọ yẹn wọ́pọ̀, kò sórúkọ tí wọn ò ní pè é. But tóun bá ti mọ ibi tó ń lọ, ìgbẹ̀yìn ló máa padà jà. So, and the earlier the better. Tá bá ń retí pé nìkan fẹ́ wá ṣe, irọ́ là ń pa. Kí ni nǹkan tèmi àti yín lè ṣe láti make sure wípé irú stakeholders meeting yẹn ó wá sí ìmúṣẹ, ó hold, understanding, memorandum of understanding kó wà láàrin àwọn àti àwọn tí wọ́n jẹ́ olórí wa? Because ẹ sọ̀rọ̀ kan sìn, ẹni tó bá fẹ́ gbalẹ̀, ó yẹ kó lè wò wípé tó bá gbé mi, ta ló fẹ́ ṣẹ̀yìn dè mí? Ọ̀rọ̀ yìí mi ò bá sọ̀rọ̀ sáwọn ibì kan bọ̀, torí pé mo fẹ́ kí àlàáfíà jọba, mi ò fẹ́ sọ̀rọ̀ yẹn púpọ̀. For example, tá bá fẹ́ wo dáadáa, tá bá sọ pé ẹnìkan olórí ogun, Ẹni yẹn máa ní aṣojú, ó máa ní adelé. Tí olórí yẹn ò bá sí ń bẹ̀ mọ́, adelé gbọ́dọ̀ máa perform lọ́kọ́ mọ̀ pé yes, olórí sì wà ń bẹ̀, tí ò dẹ̀ ní kó bá adelé àmì, tí ò dẹ̀ ní kó bá ẹni tó fi jẹ oyè adelé, tí ò dẹ̀ ní dá wàhálà sílẹ̀ sọ́run ẹni tó fi jẹ oyè adelé, débi pé àwọn tó fi ogun ja olórí ogun gangan, wọ́n máa sunkún pé a ti kàgbákò àrà tí àwọn adelé yìí ń dá yìí, ẹ̀mí wa ò kó, àfi ká lọ tú ọ̀gá wọn sílẹ̀. Gbogbo kinní yìí ló yẹ ká kọ́kọ́ ṣe ká tó pariwo síta. Kò dẹ̀ tí ì late, kò tí ì pẹ́ jù tá a bá lè kọ́kọ́ kọ́bu ara wa, tá a bá lè kọ́kọ́ pera wa jọ, àwa tá a sì ń ríra wa yìí. Ok, a ní pé a ò ṣe Nàìjíríà, a ò sí nínú Nàìjíríà. Ẹ lọ bèrè bank account ọ̀pọ̀lọpọ̀ tó sọ pé àwọn ò ṣe nínú Nàìjíríà mọ́. Ẹ lọ bèrè báǹkì tí wọ́n ń lò. Ẹ sà, ẹ má ti rẹ́rìn o, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ó dà pé mo ti fẹ́ máa múnú bí mi dẹ̀ fẹ́ múnú bí, torí mo mọ̀ pé ẹ lágbára láti sọ̀rọ̀ jù mí lọ. Èmi ò dẹ̀ lágbájá ọ̀rọ̀ kò pẹ́ rẹ̀ Ahẹ́n.
Ọlọ́ọ̀bà lọ́ba lágbára.
Now, most of the people tó sọ pé nothing like Nigeria, nothing like Nigeria, nothing like Nigeria, àdúgbò ibi tí wọ́n wà, tó bá ní pé kó júwe ibi tí wọ́n ń gbé, ibo ló máa fi júwe pé ibi báyìí ni mò ń gbé, state báyìí ni mo wà, country báyìí ni mo wà? Ibo ló máa dárúkọ lọ́wọ́lọ́wọ́ tá a ṣe wà yìí?
Kódà kọ́ má sí ní Nàìjíríà, kó jẹ́ pé ìlú òyìnbó ló wà, nínú passport wọn, kí ló wà níbẹ̀?
Passport wo ló wà lọ́wọ́ wọn for now tó sì ń lò? Nàìjíríà ní Nàìjíríà ní.
Nationality wọn? Sì ni.
Why tí a ò plan kínní dáadáa? Many people lè ní ìsà tí wọ́n bá gba international passport ọwọ́ wọn, mo lè sọ fún yín pé wọn ò ní ṣe Yorùbá Nation. Wọn á máa ṣe Yorùbá Nation yẹn nínú yàrá ni. Tó bá sọ pé ok, lágbájá, ẹ gba passport ọwọ́ ẹ̀, lágbájá, ẹ gba passport ọwọ́ ẹ̀, lágbájá, ẹ gba passport ọwọ́ ẹ̀, half of our time pariwo tó wà lókè, most of them, wọ́n máa dákẹ́ ní kúmẹ́. So ẹni tó jẹ́ pé ó mọ ọ̀nà tó lè gbà láti kọ́nà èèyàn, ẹni tó jẹ́ pé ó mọ ọ̀nà tó lè gbà láti ṣèyàn níbi, láti ṣèyàn níkà, tí a ò dẹ̀ tí prepare, tó bá ti ń gbé ibi ẹ̀bọ̀, ibi tá a fẹ́ sá sí, kí ló dé tó jẹ́ pé orí ẹ̀ láti lọ bẹ̀rẹ̀ sí ní pariwo ogun? Tó bá wá gbé ogun yẹn dé, ṣé àwọn aláìlẹ́ṣẹ̀ lọ́rùn, àwọn ọ̀dọ́ tí wọn ò tí prepare, ṣé wọn ò ní bógun lọ? Ṣé wọn ò ní jẹ̀yà ìmọ̀dí? Kí la ti ṣe fáwọn ọ̀dọ́? Kí la ti ṣe fáwọn ọmọ kéékèèké? Kí la ti ṣe fún ilé wa àti fún ilé àwọn èèyàn wa tí ò fi ní di ogun, tí ò fi ní di ọ̀tẹ̀? Ẹ jọ, ariwo pọ̀ mbẹ́ yẹn, ṣe máa kó mbẹ́. So these are the things. These are the things. It's just a pity. Mi ò mọ̀ nǹkan tó ṣe service brother yẹn. Bóyá màá try láti tún gbé yín wọlé padà, but kò ní lè jẹ́rú èní, kò ní lè jẹ́rú èní. Bóyá kí n sáré béèrè nǹkan tí mo náà ṣì ń béèrè ni màmá yìí tún béèrè. Nǹkan tí mo ara nǹkan tí mo béèrè náà nìyẹn pé what is the credibility of those who want to call for the stakeholders meeting? So many people that has the credibility, do you influence them? Does your attitude, does your character, does your behavior, does it speak well? That if you invite them, will they honor you? Where are we going? Do we have the criteria, the things that will interest them to listen to us? You cannot start your way into my house as a ruffian and you expect me to celebrate you. You embarrass my father, you embarrass my mother, you embarrass me, my personality before my people, and you are expecting me to be greasing your back. It's not done. And the earlier the better we try to call everybody to order. Ah, ẹ̀yin èèyàn yìí o, nǹkan tá à ń ṣe yìí, ó ẹ̀yìn ó máa lẹ́yìn o, ẹ̀yìn tó dẹ̀ máa ní kò ní dáa.
Èèyàn gbọ́dọ̀ lè rìn, èèyàn gbọ́dọ̀ lè wait. You must foresee your journey before you embark on it. Olórí Adébísí, you are welcome, ma. You must be able to sight read. If you want to travel, travel with the people. Mi mo bẹ ṣe jẹ́ kọjá yín bọ́ báyìí o, ó dẹ̀ dùn mí gan. Bayo Black, I don't know how come you just get out of the program. I'm surprised, but ẹ má worry, we find a better day, we find a better day. Ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ pọ̀ lórí social media jù wá lọ. So if you want to travel and go far in life, you must make sure that you carry along many people that can sight read even more than you. If you are the only one that is far better and you are happy, you are going nowhere. Ìwọ tó jẹ́ pé you are not making leaders and you are one among the people that love to oppress people. You are happy oppressing people. You want people to be under you. You are not ready to be saying yes sir, yes ma under anybody. And you want only your own to be seen all the time. Don't expect a long journey. Don't expect a success. Because any journey you are treading that you have no successor is of no value. You say you are a leader, you are leading, and you look at your back, there is no follower. You are just taking a stroll. You are not leading anything. Ṣé ibi tó wà, ṣé ibi tí mo wà, ǹjẹ́ ó lè wẹ̀yìn wò pé ǹjẹ́ mo lè rẹ́nìkan àbẹ́ni méjì, ó kéré jù ẹni méjì sẹ́ni mẹ́ta tó ń sọ wípé Olúwa gbàdúrà fún lágbájá, Olúwa gbàdúrà fún lágbájá, torí nǹkan tí wọ́n ń rí gbà lọ́wọ́ ẹ̀, torí nǹkan tó ń ṣe sínú ayé wọn, torí bó ṣe ń tọ́ wọn sọ́nà, gbogbo ẹ̀kọ́ lówó. Ṣé o wẹ̀yìn ẹ̀ wò, ẹni mélòó ló ṣúọ̀ wípé ó ń fojoojúmọ́ sọ wípé lágbájá ò gbọ́dọ̀ ṣubú o, lágbájá ò gbọ́dọ̀ ṣubú o? These are the things we have to work on. It's a pity wípé brother yẹn wà cut up, but nevertheless, èmi náà question méjì kan tí mo fẹ́ sáré béèrè lénìí, mo láwọn ọ̀rọ̀ méjì kan tí mo fẹ́ sáré sọ. Number one, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí màmá Onítìrí tẹ́ dúró tì wọ́n fún bí tẹ́ bá wọn dé. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí bàbá Ìgbòho tẹ́ dúró tì wọ́n fún bí tẹ́ bá wọn dé. Ṣùgbọ́n nǹkan lèmi mọ̀ láyé yìí, ẹni tó ṣe eré á gbèrè ẹ̀, ẹni tó tún ṣe eré á gbèrè ẹ̀. A dẹ̀ gbọ́dọ̀ kíyèsára láyé yìí, irú àwọn tó wà láyìíká wa, àwọn tó wà láyìíká wa. It doesn't matter, ma. It doesn't matter, ma. With all respect, ma, people may see it as a laughing stock today, but bójá wa méjì la wà, bójá wa mẹ́ta la dúró, táwa bá gbé, tá a bá gbé bó ti yẹ ká gbé, àwọn tó kù á join wa later. Definitely it will become a laughing stock because many people that we think they will be a role model doesn't meet up to the task. So it's not a crime if people laugh at us. But it becomes a crime when we cannot continue the journey from our own side. Anybody that we call for a revolution or a new beginning must have a good foundation. How many of the people crying, shouting for Yoruba Nation, how many of them have a foundation? Oh my God. Thank you so much, Mama Funke Bello. I appreciate you for your stars. Thank you, ma. Now, ẹ jẹ́ kí n sáré ṣe nǹkan kan. Ẹ jẹ́ kí n sáré ṣe nǹkan kan. Number one, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ dúró ti màmá wa o. Òótọ́ ni pé ariwo pọ̀ wípé kí ni màmá yẹn ń ṣe gan. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ dúró tì wọ́n, tẹ́ ẹ jẹ́ kó sún wọn. Ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ sọ wípé Tó bá ti parí ìdìbò, màmá yẹn à ní gbúrú ẹ̀ mọ́. Mọ́mí Fúnkẹ́ Bello, bàbá àpótí ẹ̀rí, ẹkú ṣe Olúwa, Olúwa yóò sọ agbára dọ̀tun lórúkọ Jésù. Àmín. Mọ́mí, mo dọ̀bálẹ̀ o, mo sì fìlà forí adé o, abiyamọ tòótọ́. Abiyamọ yàtọ̀ sábíagbá. Mo kí yín màmá mi, ẹkú iṣẹ́ àrọ́wọ́ yín, ẹ ní jábọ́ lórí àkàbà yẹn mọ́ tá ò ní ṣe. I can see that you foresee a lot of things. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ lẹ́yìn náà ti sọ, but ọjọ́ ń bọ̀ lólúwa wí, ọjọ́ ọ̀rọ̀ ń bọ̀ lólúwa wí. Ẹ ṣáà má jẹ́ adákẹ́ àdúrà. Ẹ jọ, ẹ bá wa fi sọ́kàn. Hot prayer kan bẹ lọ́jọ́ Wednesday, ìṣọ́ òru ńlá ni, ìṣọ́ òru ńlá lọ́jọ́ ọjọ́ Wednesday, hot prayer. Kọ́lọ̀ má fi dààmú ṣe wá, ká má rí àdánwò kó tó dijọ́ náà àti lẹ́yìn ọjọ́ náà. We must all come together because we all need each other to achieve our goals. Thank you, Mama Olórí Adébísí. That's what I do with that brother today. Báwọn èèyàn ṣe pè mí pé brother kan ti sọ̀rọ̀ sí mi o, ó yẹ mo dẹ̀ lọ wò, mo dẹ̀ rí topic yẹn, àpò you this àpótí ẹ̀rí come over. Báwọn èèyàn kan ṣe rò bí ẹni pé màá pe brother yẹn pé wá, ìwọ wo, nígbà wo, níbo síbo, ọmọ ta ni ẹ, níbo nínú struggle yìí, ṣé o mọ nǹkan tí mo ti ṣe ṣá, mélòó ni wọ́n ti ṣe? But I don't do that. I decide to take up the challenge. I decide to take up the absurd or the embarrassment as a grease to my elbow, and I call the man. Bọ̀dá, kí ni mo ṣe fún yín sà? Kí ló ní mo ṣe fún yín tẹ́ fi sọ pé you this àpótí ẹ̀rí come over? Kí lẹ notice ń pa mi? Brother yẹn dẹ̀ ṣàlàyé nǹkan tó rí ń pa mi. Mo rí pé wòlíì ní, ṣùgbọ́n mi ò fẹ́ kẹ́ gbèsè yẹn anybody. Mo ní mi ò gbèsè yẹn anybody. Ẹ lọ wo orin mi, mo tún ti wọ studio lé ní báyìí fún tẹ̀síwájú ilẹ̀ Yorùbá. Ẹ lọ wo orin mi. Ṣé mo sọ pé màmá Onítìrí nìkan ni mò ń kọrin fún? Ṣé mi ò kọ, mi ò ṣàdúrà fún bàbá Ìgbòho? Ṣé mi ò ṣàdúrà fún bàbá Kóìkì? Ṣé mi ò ṣe ta ni mo bá jà? Kí ni wọ́n ní mo ṣe? And after everything, ó ní má bínú. Mo dẹ̀ sọ, mo ní Yorùbá ní Yorùbá ní mí, ọmọ Ògùn State jọ ni wá. Màá wáyé wálé láìpẹ́, màá kàn yín lára ibi tẹ́ wà láìpẹ́. Bóyá mi làbúrò yín ni, bóyá yín lẹ̀gbọ́n mi ni, bóyá yín làbúrò mi, bóyá mi lẹ̀gbọ́n yín ni. Tí bá dà àdúgbò yín, mo mọ̀ pé mi ní wọ àdúgbò yín láàárín ìṣẹ́jú 30 ọ wákàtí kan kí n má rẹ̀ ni tó máa jẹ́ kí n mọrú ẹ̀dá tí ẹ jẹ́. Tẹ́yìn náà láàárín wákàtí kan sí ọjọ́ kan, ẹ̀yin náà mọrú ẹ̀dá tí mo jẹ́ tí n bá dà àdúgbò yín nínú Ògùn State. Kí la fẹ́ máa jà fún? Kí la fẹ́ máa léra wa kiri fún? Kí la fẹ́ máa búra fún? Ó gbá mi lójú, mi ò ní gbà. Ẹnìkan gbọ́dọ̀ sọ ara ẹ̀ di àgùntàn, kódà tó o bá tiẹ̀ wọṣọ bí ewúrẹ́. Màmá mi ẹ̀ sáré ẹ̀mí, mo kí n mà. So mo kí gbogbo ẹ̀yin tẹ́ dúró ti màmá yẹn o. Iṣẹ́ kékeré kọ́ lẹ̀ ń ṣe pẹ̀lú wọn o. Ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ ni pé lẹ́yìn struggle yìí o, màmá yẹn máa jókòó. Màmá yẹn ò fún mi ní ₦1 omi ò mú mi lé ẹ̀rí. Bàbá Ìgbòho ò fún mi ₦1 omi ò mú mi lé wọn rí o. Ṣùgbọ́n mò ń gbàdúrà fún ọ torí pé mo rí i pé wọ́n ń gbé ìgbésẹ̀ lórí bí ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá ṣe máa dé. Èèyàn lè wà kó ní mistake, ìyẹn ò sọ pé kó jẹ́ mistake ẹ̀ lèyí máa máa rí. Ẹ gbọ́ mi dáadáa. Mo wá fẹ́ bẹ̀ wá lẹ́bẹ̀ kan. Àwọn kan sọ pé àwọn àṣírí kan ṣì wà táwọn ò fẹ́ tú nípa struggle yìí. Mo ń fi àsìkò yìí rọ gbogbo ẹni tó bá wà lábẹ́ ohùn mi àti gbogbo ibi tí fídíò yìí bá dé. Ìwọ tó o bá sọ pé o ní àṣírí kan nípa ẹnikẹ́ni, bóyá bàbá Akíntóyè o, bóyá màmá wa Onítìrí o, bóyá bàbá wa Májàsọ́lá o, àbí bàbá Ìbà Gani Adams o, pé àṣírí kan tún sì kù lọ́wọ́ ẹ níbi tọ́rọ̀ yìí dé yìí, wípé ṣùgbọ́n ṣá o ò fẹ́ tú kí nǹkan má ba bàjẹ́ níbi tó ti jò tó ti bàjẹ́ dé. Iṣẹ́ gbọ́n nǹkan tí màmá yẹn sọ. Màmá yẹn ní this thing has become a kind of what's it called, a kind of laughing stock. So kí ló tún kù? So ìwọ tó bá sọ pé o tún sì láṣìírí kan, o ò ṣetán àti sọ níbi tọ́rọ̀ dé yìí, alábòsí ni ẹ. Ìwọ tó o bá sọ wípé níbi tí ọ̀rọ̀ Yorùbá dé yìí, níbi tọ́rọ̀ Yorùbá struggle dé yìí, Ògùn Adúláwọ̀ mú kí n sà, bàbá òtún àmú kí n sà. Ìwọ tó bá sọ pé níbi tọ́rọ̀ Yorùbá dé lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú oríṣiríṣi àbòsí tó ti lọ lọ́tún lọ́sì, pé o sì ní nǹkan àṣírí kan o tó lè fi tàn mọ́lẹ̀ fún gbogbo wa, kí gbogbo wa dẹ̀ rí, ká fi mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ká fi mọ ibi tó yẹ ká yà sí, ibi tó yẹ ká tún ṣe àti ibi tó yẹ ká ti kẹ̀yìn, ó dẹ̀ di àṣírí náà mú níbi tí kinní ìgbóná dé yìí, alábòsí ni ẹ o.
Mo tún sọ lẹ́ẹ̀kan sí, ìwọ tó bá sọ pé níbi tí struggle Yorùbá dé yìí, ó sì ní àṣírí kan lọ́wọ́ tó lè liberate àwọn èèyàn, tó lè jẹ́ kí wọ́n mọ òtítọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, ó dẹ̀ dákẹ́, ó sọ̀rọ̀, olóòrùn retí ọjọ́ ọ̀rọ̀, àbòsí ló ṣe, ó ṣe tọlọ́run, ó ṣe tàwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá. Gbogbo àṣírí tẹ bá mọ̀ wípé a ní láti mọ̀, láti lè mọ ibi tó yẹ ká yà sí, láti lè ṣàtúnṣe, èmi ti pariwo tó, mi rẹ̀ ní dákẹ́. Títí kan bàbá Ọbásanjọ́ tọ̀pọ̀lọpọ̀ ṣì ń bú nínú struggle yìí, títí kan bàbá Tinubu tọ̀pọ̀lọpọ̀ ṣì ń bájà, títí kan ibà Gani Adams tọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ rí imí ẹ̀ láàtọ̀, títí kan ibà Chief Májàsọ́lá Ìgbòho tọ̀pọ̀lọpọ̀ ṣì ń bájà, títí kan màmá Onítìrí tọ̀pọ̀lọpọ̀ ò ní gbà tiẹ̀. Mo sì ní ìyá kan, ìyá mi dáadáa, mo sì ní ìyá kan tó jẹ́ pé dọ̀la ó sì ń bá ìyá ìjà. Ọlọ́dún yàtọ̀ àwọn bá gbọ́ pé Ìgbòho àti màmá Onítìrí àárín wọn sẹ́tù, káwọn tó dákẹ́ wẹ́ báwọn ṣe fẹ́ ṣe tiwọn nìyẹn. Bọ̀ gbogbo wọn pátápátá lápapọ̀ la rán èmi sí pé kí n máa gbàdúrà fún. Ẹni tẹ́mi wá ń gbàdúrà fún tó sọ pé èpè ló tọ́ sí mi, ẹni tẹ́mi wá ń gbàdúrà fún tó sọ pé ìṣubú ló tọ́ sí mi, ẹni tẹ́mi wá ń wá ìgbédìde fún tó sọ pé ìgbéwọ́lẹ̀ ló tọ́ sí mi, mo farú ẹ̀ dábẹ̀ lé kóòtù Ọlọ́run lọ́wọ́. Ṣé ìwọ náà lè sọ bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká ṣàánú ara wa lórí struggle yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti rí àdánwò he. Ọ̀pọ̀lọpọ̀ lórí struggle Yorùbá Nation yìí ló ti rí dààmú. Tó bá jẹ́ pé aṣọ wípé òótọ́ ni pé kinní rí pé àwa kan ṣì wà tá níbi tá ń lọ, tí ó ń ṣe wípé a kàn mọ̀ọ́mọ̀ wá jíṣẹ́ àwọn àjèjì ènìyàn. Èmi ò tako olóṣèlú tèmi o, torí àwọn olóṣèlú kan wà táwọn náà fẹ́ kílẹ̀ Yorùbá dá. Èmi ò ní sọ pé mo pọ̀n sẹ́yìn ẹnìkan torí pé ẹnìkan ti ń bú ẹnìkan kí èmi náà máa bá bu láyé. Tó o bá ti ṣẹ̀ mí, I will not come for you. Tó o bá ti ṣẹ̀ mí, tó o bá ti come for me, I will come for you. Kí ni mo ṣe? Tó bá dẹ̀ sọ pé o ò fẹ́ àlàáfíà, pé ìjà ló fẹ́, we get it started. But àkọ́kọ́ sọ fúnra wa pé ẹ wo, àlàáfíà ló yẹ ká wá o. Ṣé mo ṣẹ̀ ẹ́ ni? Ṣé o ṣẹ̀ mí ni? Kí ló dé tá a fi máa sọ pé torí pé ẹnìkan sọ pé, bàbá kan sọ pé, ìyá kan sọ pé, torí náà o, káwa náà bẹ̀rẹ̀ sí ní bára wa jà? Ṣẹ̀rí pábò sí là ń ṣe yẹn? Ṣé ìtẹ̀síwájú wá nìyẹn? Ẹ wo Nàìjíríà, ẹ wo ilẹ̀ Yorùbá, gbogbo stéètì mẹ́jẹ̀ẹ̀jọ ń sìn yìí, a ò lè rẹ́nìkan tó lè sọ wípé nílẹ̀ Yorùbá yìí o, ìtẹ̀síwájú Yorùbá yìí lòun bá dúró, òun dúró tán, òun fẹ́ jáde, yàtọ̀ sáwọn tó wà lábroad. Ìwà ọ̀pọ̀lọpọ̀ ni ò rẹ̀ jẹ́ kó lè jáde mọ́ lórí struggle yìí àti sọ̀rọ̀ sí. We cannot continue like this. We are not criminals. Mo dẹ̀ ń fi àsìkò yìí, mo fi ń rọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tí ẹ sì dúró ti màmá yẹn, màmá wa Onítìrí. Particularly àwọn tó bá láwọn ṣe aṣojú fún wọn. Kò yẹ kí a rí ẹnikẹ́ni láàárín àwọn tó bá sọ pé àwọn dúró ti bàbá Ìgbòho, pé àwọn ṣe aṣojú fún wọn nírú sáà tá a wà yìí, ká gbọ́ pé àwọn ló ń bẹ́ nìkan jà. Kí lẹ́ni sọ yìí náà? Àsìkò yìí kọ́ ló yẹ ká rẹ́nikẹ́ni tó ń bá ìjọba jagun láàárín wa. Ẹ gbọ́ nǹkan tí màmá yẹn máa ń sọ. Màmá yẹn ní ẹ jẹ́ kó máa dìbò wọn o, ọ̀rọ̀ yìí ò papọ̀ o. Tó bá tásìkò, gbogbo wa la máa mọ ibi tá a dé dúró o. Nǹkan tèmi expect nìyẹn, kì í ṣe kẹ́nìkan ló máa fi ìròfọ́nà wá fún wa. Ògùn Adúláwọ̀ wọ́n ní this is what everybody should be doing by now. Wọ́n ní the situation is worst already. Disclosing any secret is not the way forward. Bọ̀ ṣé à ń gbọ́ wípé àwọn kan sọ wípé àwọn ní àwọn àṣírí kan tí ò tí ì tásìkò láti tú, báwọn sì máa tú. Ìgbà wo ló fẹ́ tú? Ẹ jẹ́ kẹ́ni tó bá fẹ́ tú nǹkan, ẹ jẹ́ kó tú, kó ní kálukú wa mọ ibi tó fẹ́ yà sí. Nǹkan tó bá yẹ ká ṣàtúnṣe lé lórí, ká tètè bẹ̀rẹ̀ sí ní sáré ẹ̀. Mo fi Ọlọ́run bẹ̀ gbogbo ènìyàn tó ń gbọ́ mi lénìí.
Ẹnikẹ́ni tá bá ti rí tó bá ti gbé mímọ́ dání lórí ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, àdúrà ní kẹjá máa gbà fún wọn. Ta ló lòun fẹ́ gbé ṣubú? Ogun Ọlọ́run bì wọ́n ṣubú. Ta ló sọra rẹ̀ dógún fún wa nílẹ̀ Yorùbá? Ogun Ọlọ́run ò ẹ tì í ṣubú. Ta ló là ò ní kọjá? Ìṣẹ̀dá wo ló là ò ní débi tá a fẹ́ dé? Ẹ̀yin ọ̀run, ẹ fẹ̀mí ẹ̀rọ pò. Ta ló lòun ó máa torí wa gbẹ́bọ? Bá ò ní mọ̀ èyí tó kàn, bá ò ní mọ̀ nǹkan tó yẹ ká ṣe. Ta ló mú fọ́tò wa? Ta ló mú fọ́tò èyíkéyìí láàrin àwọn olórí lọ sídìí ètùtù, tó lọ ń tanná ibi, tó lọ ń tanná òkùnkùn lé lórí? Ogun Ọlọ́run, ẹ fẹ̀mí wọn ṣe ètùtù. Àwọn nǹkan tá nídìí nìyẹn náà. Àwọn nǹkan tá nídìí nìyẹn náà. Please, I'm not forcing anything. I'm just saying my mind the best way to do it. You too can say your mind the best way to do it, ma. I'm not forcing anything. People are there. People are there. Mama Funke Bello, please, am I forcing anything? Ogo Imole, am I forcing anything? Olori Adebisi, am I forcing anything? Bayo Black, please, am I forcing anything? I am an initiator. I'm initiating things to my best point of view, to my best way, in my best opinion. I'm not fighting anybody. I'm not fighting anybody. Ṣé ti rí màmá yìí? Wọ́n ní accountability is everything. All these criminals should be picked up. Which criminal should be picked up? We need a solution. Yes, ma. Ṣé wọ́n lè force ẹnìkan ṣá? Kò sẹ́ni tó lè force ẹnìkan. Rabayo, wọ́n ní fact. Mama Funke Bello, wọ́n ní kò sí ẹni tó lè force ẹnìkan. That is it. Ṣẹ́nìkan sì lè force ẹnìkan ni? Ṣẹ́nìkan wà níbì kan tó sì lè force ẹnìkan ṣá? Nǹkan tèmi kọ́ mọ̀ ni wípé I will try my best. Nígbà tí mo gba message pé wọ́n ní ká gbàdúrà fúnjọ́ 7, I support. Mi ò force anybody kó bá mi gbà, but ẹni tó bá rí pé bí mo ṣe ń gbàdúrà yìí, tí mo ń ya ilẹ̀ sí mímọ́, tí mo sọ pé gbogbo ibi tọ́mọ Yorùbá wà, kíbi kó má ṣe bá wọn, ìtẹ̀síwájú kó máa dé bá wọn. Gbogbo ọmọ Yorùbá tó bá ti wà lórí ilẹ̀, tó ń tẹ̀wọ́ ilẹ̀, tó ní ìfẹ́ sí ìtẹ̀síwájú, ìtẹ̀síwájú kó máa bá. Gbogbo ọmọ Yorùbá tó ń fẹ́ àṣeyọrí lórí ilẹ̀, kí ìtẹ̀síwájú kó máa bá, kó máa rí àṣeyọrí. Gbogbo ọmọ Yorùbá tó fẹ́ kí àlàáfíà kó jọba, kò bá jẹ́ olóṣèlú, kò bá má jẹ́ olóṣèlú, wíwú whatever, kò bá jọba, kò bá jẹ́jòyè, so far tó wà lórí ilẹ̀, tó ń tẹ ilẹ̀, tó dẹ̀ fẹ́ kí ilẹ̀ Yorùbá rójútùú, ogun Ọlọ́run jẹ́ kí ayé wọn kó lójútùú. Ẹni tí ò fẹ́ kí ilẹ̀ Yorùbá lójútùú, bó jẹ́ olóṣèlú, bó jọba, bó jẹ́ alágbára jù bẹ́ẹ̀ lọ, ogun Ọlọ́run o lórí ilẹ̀ yìí káyé ẹ̀ má lójútùú. Am I forcing anybody on anything now? Olórí Adébísí, wọ́n ní you are in the right path. Thank you, ma. Àwọn tó ń force nǹkan lórí àwọn èèyàn, ó yẹ kẹ́ mọ̀ wọ́n náà. Ẹ mọ̀ àwọn tó ń force àwọn èèyàn. I'm not forcing anybody. I'm not forcing anybody in any group. I don't force anybody on my page. I'm not forcing anybody to do anything for me. I'm not forcing anybody to like me, to love me, to share me. I'm just saying my own. Ṣe túbọ̀ nǹkan tí màmá yẹn sọ? Wọ́n ní if Yorùbá nation did not work, it will be labeled criminal organization, sort of gangster group. If that is what people are seeing, if that is what people are doing, if Yoruba nation is all about gangsters, count me out. That's why I told you people from the beginning, count me out. I stand on my point. But if you want to rope me, you will know that kíkéré labẹ́rẹ́ ń kéré, adìyẹ tó bá ti gbé mi kò ní nísinmi mọ́ láyé ẹ̀, ó lè má mọ nǹkan tó pa òun. I'm not minding the comment, but we just need to move forward, and I just need to say my mind. Thank you, ma. Thank you, ma. So bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀, I've leave the comment. I'm not even in the comment section again. All I'm just saying is this. We have to be careful. Nígbà tẹ́ ti bú gbogbo lórí, tẹ́ ti bú gbogbo lórí tán káàkiri ilẹ̀ Yorùbá, ẹ wá lórí kankan bú mọ́ǹsìn, ẹ tún wá bẹ̀rẹ̀ sí ní bú àwọn tó jẹ́ olórí nínú àárín yín gangan. Bàbá ẹ yàgbẹ́ sára, ó wá lọ fìdí àwọn gbogbo ará àdúgbò. Bóyá bàbá wa kú àbí bàbá yè, tílẹ̀ bá ṣú, tílẹ̀ bá mọ́, bàbá ta ló máa sọ pé ó yàgbẹ́ sára? Ìyàwó ẹ̀ ń tojú bọlé, ó ń ṣe ṣọṣọṣọ, ó wá lọ ń pariwo lóde. Bóyá ìyàwó ẹ lọ, bóyá ó padà dúró, etí tó ti gbá lọ, ṣé gbogbo ẹ̀ ló máa padà gbá bọ̀? Ṣẹ́rẹ́ ni tó bá ti ní focus, ìwọ̀nba ló máa jà o. Ẹni tó bá ti ní focus, ẹni tó bá ti ní vision, ìwọ̀nba ló máa túlé onílé o. Ẹni tó bá ti ní focus, ẹni tó bá ti ní vision, ìwọ̀nba ló máa jẹ́ kí nǹkan ayé yìí kó yẹ òun lẹ́sẹ̀ o. I remain stagnant, I remain adamant, I remain focused with jealousness. Kò ní jẹ́ kẹ́ni anybody tí òun ṣubú. Èmi kàn máa ń sọ̀rọ̀ tó bá ní pé ẹnìkan fẹ́ hijack vision yìí, ẹnìkan ló kọ́kọ́ jáde, tó bá ń tọ́ ta ló kọ́kọ́ jáde, àwọn NADECO ló kọ́kọ́ jáde, tó bá pé yẹn la fẹ́ gbọ́. Lẹ́yìn táwọn NADECO jáde, ariwo pọ̀, àwọn NADECO fọpọlọ sí, wọ́n fọgbọ́n sí. Mo tún rí fídíò bàbá kan láìníjọ́ mẹ́ta yìí. Bàbá yẹn sọ àwọn ọ̀rọ̀ tó lágbára. Bàbá yẹn jẹ́ kó yé wa wípé àwọn ti bẹ̀rẹ̀ struggle Yorùbá Nation yìí tipẹ́tipẹ́, pé àwọn dẹ̀ ti náwó. Bàbá yẹn dárúkọ títí, ó dárúkọ Adéyínká Grandson, ó dárúkọ àwọn politician kan. Ẹ̀rù bà mí, mo sì máa play voice yẹn fún wa. Inú mi dẹ̀ dùn ìgbà tí mo gbọ́rọ̀ bàbá yẹn. Ó dà pé Ògùn State ni bàbá yẹn náà. Kí ni nǹkan tí mo fẹ́ mú jáde? Ọ̀pọ̀lọpọ̀ ló ti ń gbé kinní bọ̀. Bàbá yìí láwọn ti ń gbé struggle Yorùbá Nation bọ̀ láti 1979, tí n bá ṣe mistake. Àwọn kan wá wọnú ẹ̀ ní 2020, àwọn kan wọnú ẹ̀ ní 20, irú àwa wọnú ẹ̀ ní 2003. Lèmi bẹ̀rẹ̀ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, Májẹ̀mú Adúláwọ̀, 2003. Ó pé 20 years lọ́dún yìí. Ìgbà yẹn, kí ni mo máa ń ṣe? Mo máa ń gbé orí Odùduwà káàkiri. Then àwọn tí n bá ti tó bá ti jẹ́ akíkanjú ọmọ Yorùbá, màá lọ máa fún wọn láwọ̀. Yorùbá Nation movement ló stop mi. Bó jẹ́ wòlíì ni, bó jẹ́ pásítọ̀ ni, bó jẹ́ olórin ni, bó jẹ́ onítíátà ni, màá lọ máa ṣàwọ́dù fún wọn, màá máa gbé adé fún wọn, màá máa kọrin fún wọn, màá máa ṣe show fún wọn. I encourage them. That is my vision and it's still what I'm standing by till today. Most of àwọn tí mo ti fún láwọ̀ tí certificate mi wà lọ́wọ́ wọn lénìí, ìdí tí wọ́n fi dínkù díẹ̀ ni pé wọ́n rí i pé mo gbé Yorùbá Nation ju nǹkan tá à ń gbé bọ̀ tẹ́lẹ̀ lọ. But níbi tó dé yìí, mo fẹ́ kó yé gbogbo èèyàn wípé Yorùbá Nation yìí, òun náà sì ní o, ṣùgbọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ ló ní kálukú rí. Ohun tèmi rí nínú ẹ̀ kọ́ ni ọ̀pọ̀lọpọ̀ rí o. Lóòótọ́, wọn ní wọ́n lè kó wa pọ̀, wọ́n ò lè kó wa pọ̀. A kì í lé ẹran màálù sórí àtẹ ká tó wá lé adarí pọ́nmọ́, èèwọ̀ ni. Kò jọra. Ohun tí ò dẹ̀ jọra kò ní jọra láyéláyé. Ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin. So in a nutshell, èmi sọ pé wọn ò lè hijack anything lọ́wọ́ anybody, torí wọn hijack ẹ̀ lọ́wọ́ àwọn tó ti ń bọ̀. Ibi tó ní kálukú bá gbé tiẹ̀ dé ló máa sọ ọ̀rọ̀ nípa ẹ̀. Tẹ́ni tó bá tún ní ọ̀nà kan tó tayọ ju tiẹ̀ lọ́ bá tún dé, tóun náà bá tún take lead, ó ń gbé lọ nìyẹn. Ẹni tó strong jù ẹ lọ, tóun náà bá tún gbé idea dé, bóyá lórúkọ Yorùbá Nation, òun fẹ́ máa gbálẹ̀ káàkiri gbogbo àgbáyé ni, ó dẹ̀ wọ pyjamas àbí kílẹ̀ ń pè, ó dẹ̀ wọ polo, ó dẹ̀ kọ Yorùbá Nation sí, ó dẹ̀ fi ń gbálẹ̀ káàkiri, kò fi pààyàn, kò fi bọ́ba, kò fi bújòyè, kò fi kọlọ ọlọ́pàá. Ó dẹ̀ ń gbálẹ̀ yẹn in a different way yàtọ̀ sí ìdíwé táwọn èèyàn fi ń gba tẹ́lẹ̀. Ó dẹ̀ gba yìí ń bẹ̀, òun náà jẹ lọ nìyẹn. Bí àṣà àwọn ọmọ ìyá wa kan, wọ́n ní Yorùbá Nation yóò dàbí erin ni, is an open check. Nǹkan tó bá kó oníkálukú ló lè kọ sí, ṣùgbọ́n ṣọ́ra ẹ, kí ni nǹkan tó ń kọ sí? Ṣé nǹkan tó ń kọ sí, ṣé ìtẹ̀síwájú ló fẹ́ mú wá ni àbí ìfàsẹ́yìn? Ìyẹn ní kẹjá bíra wa léèrè. Ẹ wọ ọdún tí mo ti ń pariwo Màmá Fúnkẹ́ Bello, ìyá mi. Ẹ wọ ọdún tí mo ti ń pariwo, ẹ wà ń bẹ̀, ẹ ń tẹ̀lé mi silently ńgbà yẹn. Most of you tẹ́ ń wò mí, ẹ ń tẹ̀lé mi silently ńgbà yẹn wípé olóṣèlú tẹ́ ń bú yìí, àwọn ìjọba tẹ́ ń bú yìí is a big mistake.
Ṣó tán lè ní báyà bí òtán? Ẹni mélòó ló tó bẹ́ẹ̀ ń sìn láti continue láti máa bó lóṣèlú? By force by fire, ọ̀pọ̀lọpọ̀ tí ń dọ̀rẹ́ wọ́n sìn. Nípa táwọn ọ̀pá sì máa dọ̀rẹ́ wọ́n sìn, wáyé táwọn ṣe ti dọ̀rẹ́ wọn láti ilẹ̀ káti jọ máa ní kinní lọ́tọ̀ọ̀tọ̀, kó ní kálukú kó jogun omi, kálukú mọ̀ wípé àwọn Fúlàní o àtàwọn yánmírín o làwọn tí a mọ̀ wípé wọn kì í sára wa, tí a dẹ̀ fẹ́ gbára wa lọ́wọ́ wọn. Because nǹkan tó ń bọ̀ ńlẹ̀ yìí, by the time tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní gbógun ti bàbá Tinubu, ṣé ẹ gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wípé a ti ń gbọ́ pé àwọn kan sọ pé kí interim kó gbàkóso, pé àwọn ò fẹ́ kí Tinubu lead? Ṣé ẹ ti ń gbọ́? Kò dẹ̀ sí nǹkan méjì tó fà á bí ó ṣe pé kí ni àwọn tó wà bí ẹ̀yìn pé Yorùbá ò ní débẹ̀, àwọn náà ni. Ikú tó bá dẹ̀ ń pa ojúgbà ẹni, òwe ńlá ló ń pa fún ni. Àsìkò yìí kọ́ la máa rí ẹnì kankan pé kò mọ̀ ṣe, àsìkò yìí kọ́ la máa rí ẹnì kankan pé fẹ́ bàjá. Àsìkò yìí ni pé kí ni o, béèyàn kan sọ pé àsìkò yìí ni pé operation tó bá gba ilé tí ọ̀tún kan tòsì tó bá possible, torí ibi tó ń lọ lọ́wọ́ yìí, ìwọ tó bá níbi tó ń lọ, yàgò kúrò lójú ọ̀nà. Ìwọ tó ní nǹkan tó fẹ́ ṣe fúnlẹ̀ Yorùbá, ìwọ là ń báwí lọ́wọ́ yìí. Kì í ṣe pé yes, ẹ mo lè sọ ogúndogójì, mo lè sọ òkèdílẹ̀, tá ò rí proof, tá ò rí nǹkan kan. Comot for road. Kí ló jẹ́ kí àwọn èèyàn ń bí mi léèrè bí àná? Ìyá mi kan sì bí mi pé kí ni Ìgbòho gbé fún ẹ̀wọ̀ bọ̀bọ̀ yìí? Ọmọ ní ẹ̀, ọmọ mi ló jẹ́, mi ò fẹ́ kórúkọ ẹ bàjẹ́. Àwọn èèyàn ń stay Ìgbòho, wọ́n pariwo, wọ́n náà padà lẹ́yìn Ìgbòho. Mo ní kí ni mo fẹ́ padà fún? Kí ni mo fẹ́ padà fún? Odò mi ti sun dídùn, kò gbọdọ̀ sun kíkan, torí kò ṣẹ̀mí. Ẹ̀yin tó bá dẹ̀ ti ṣẹ̀, ẹ jọ̀ọ́, ẹ ṣàforíjì. Àwọn kan wà tó jẹ́ pé nǹkan burúkú tó ti ṣe ti ju ti Ìgbòho lọ, ṣùgbọ́n ayé ṣàforíjì fún wọn, wọ́n dẹ̀ sì ń darí ayé lónìí. Kí ló wá dé tó fi jẹ́ pé ẹni tó kọ́kọ́ jáde wípé ẹ gbọ́, ẹ̀yin èèyàn, ẹ ti sùn, ẹ̀yin èèyàn mi, ẹ dìde ńlẹ̀, ogun ti wà lébodè, ẹ dìde? Kí ló wá dé tó fi jẹ́ pé ìgbà tí wọ́n padà rúbọ ọmọ lórí, ìgbà tí wọ́n padà ṣètùtù lé lórí, ìgbà tí wọ́n padà gbèrò àti tìmọ́lé kó má lè jáde, kó má lè sọ̀rọ̀, kóhun ẹ̀ má lè mókè, kí ló wá dé tí màá tún wá fi pẹ̀ láwọn tó máa sọ wípé ẹ kàn án mọ́gi? Ah, lẹ́yìn tí mo sọ pé Hosanna lánàá, count me out, I cannot do it. Try to settle whatever is within both of you. Leave me on my own way, be on your own lane. Tó bá ṣe nǹkan tí ò dáa, I will not support it. Gbogbo yín lẹ́dẹ̀ mọ̀. Ìjọ tó pè mí, tó kọlù mi, tó sọ̀rọ̀ sí mi, tó sọ oríṣiríṣi pé ókè o, àwọn gbọ́ pé mo ti lọ join program kan, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Màmá Onítìrí, mo ti sọ pé àwọn gbowó àwọn ṣe. Mo ní èmi, ah, mo ní bàbá, kò bá má dẹ̀ jẹ́ pé ọ̀dọ̀ yín ni irú ọ̀rọ̀ yìí ti jáde sí mi sà, but àwọn tó fẹ́ máa ti bàbá yìí ṣiṣe, àwọn tó fẹ́ máa ti bàbá yìí kọlù bí tí ò yẹ kó kọlù, irú àwọn ìṣẹ̀dá bẹ́ẹ̀, lágbára Ọlọ́run, bó tilẹ̀ hùn kí aṣọ yìí kó tó lára wọn, aṣọ náà máa padà di àkísà ni. Bó tilẹ̀ hùn kí wọ́n bo àṣírí tó, ní ìwòwò ni wọ́n máa padà wọlẹ̀. Irú àwọn ìṣẹ̀dá bẹ́ẹ̀ tí wọ́n gbin pupa sínú, tó gbin dúdú sínú, tó ń fún tuntun jáde lórí bàbá yìí Májàsọ́lá Ìgbòho, mo sọ̀rọ̀ lónìí o, àṣẹ́gun àdàbí tí mo bá rọra mi. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn tó ní mí, àwọn tó jù mí lọ, àwọn tá ò lè fojú rí, tó ń gbénu létà òfò ọkọ ló rán mi níṣẹ́ tí mò ń jẹ́ yìí, lágbára Ọlọ́run, àdàbí tó bá jẹ́ pé ibi ni Ìgbòho ní lọ́kàn tó fi bẹ̀rẹ̀ ìrìn àjò yìí nìkan ló kù, ẹ ò ní mú jẹ́ o. Gbogbo àtúnṣe àti àtúntò tọ́lọ́run bá dẹ̀ máa tọ́lọ́run ní láti ṣe nínú ayé bàbá yẹn, Ọlọ́run máa ṣe. So you cannot force me to hate Mama Onitiri o. Nobody can force me to hate Mama Onitiri. It's not done. Nǹkan téèyàn bá ṣe lèmi máa sọ pé ó ṣe. Nǹkan tèmi bá ṣe ni mo dẹ̀ fẹ́ kó sọ pé mo ṣe. Let's look for way forward. N tó kàn sí, security of the environment, security of the communities, security of states, security of our individuality is the next point of action. Anything more than that, me, I'm not interested. Ọ̀nà wo la fẹ́ gbà láti jẹ́ káàbò tó péjú, tó péye kó wà káàkiri fún gbogbo wa? Kì í ṣe pé ẹ lágbájá, ẹ ó yàgbẹ́ sára tàmẹ̀dù, ẹ owó pátá lásán, ẹ ìyẹn kọ́ ló kàn mí kú. Ẹgbẹ́ kúrò lọ́dọ̀ tèmi, ẹ má gbé wá sí péjì tiwa mọ́. Alágbára Ọlọ́run, àdúrà tá à ń gbà yìí kò ní lọ láìṣẹ. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àwọn tó mọ rírì ẹ̀, wọ́n ti ń ṣe testimony wípé àdúrà ń gbà, wọn ò dẹ̀ tí ì rí nǹkan kan, ó ṣe bẹ̀rẹ̀ sí ní gbà ni. Ọlọ́run ò dójú tì wá láti bẹ̀rẹ̀ rí, kò dẹ̀ ní dójú tì wá ní sáà tá a wà yìí, ó dẹ̀ máa gbògo délẹ̀. Gbogbo àwọn ènìyàn tẹ̀dẹ̀ rò wípé wọ́n ti kọ̀yìn sí ìtẹ̀síwájú ìran Yorùbá, ìṣẹ̀lẹ̀ abàmì tó máa ṣẹlẹ̀ tí wọ́n á fi sáré wípé ìran Yorùbá ló kàn láti jà, láti gbè wọ́n níjà, láti dúró tì wọ́n, ìṣẹ̀lẹ̀ náà, ọ̀run ti bẹ̀rẹ̀ sí ní kọ́ báyìí, ó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní káàmpù àwọn ọ̀tá wa. Èdè kò yédè ó ti kọjá lọ síbẹ̀. Gbogbo ẹni tó torí rẹ̀ rúbọ, gbogbo ẹni tó torí rẹ̀ gbẹ́bọ, gbogbo ẹni tó torí rẹ̀ ṣàgùn, gbogbo ẹni tó torí rẹ̀ gbàbọ̀dè, bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, irú àwọn ìṣẹ̀dá bẹ́ẹ̀, ogun ọ̀run, ogun Ọlọ́run, àwọn olú ọ̀run, wọ́n á fi wọ́n ṣètùtù fẹ́mi àti ẹ láti kọjá, láti débi àṣeyọrí wa ni. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà láé àti láéláé. Àmín. Ẹ jọ, wọ́n ní a máa ti stop àdúrà yìí, wọ́n ló sì ń tẹ̀síwájú, so a sì máa tẹ̀síwájú lọ lọ́la, pàápàá jùlọ coming Wednesday. I need your support. We want to do a powerful prayer night. Nọ́mbà tẹ́ máa pè mí sí, 08060683917. Tẹ́ ẹ bá lò yẹn, ẹ lo eléyìí. Particularly, ẹ má pè direct, ẹ pè sórí WhatsApp, ẹ pè sórí WhatsApp 091. Bó ló ti ń dún? Ó dà pé ẹnìkan ti ń pè o. Nọ́mbà tẹ́ tún lè pè mí sí particularly, ẹ lè fi yẹn bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ìyẹn ní 09159531211. Ẹ lè fi bá mi sọ̀rọ̀ lórí WhatsApp. Ìwọ tọ́lọ́run bá mí sí, tọ́lọ́run bá kọ sí ẹ láti support wa, tó mọ̀ wípé data tá ń lò yìí kì í ṣe omi, àti pé bá a ṣe ń lọ tá à ń bọ̀ káàkiri gbogbo ìlú ẹ, tá a dẹ̀ ń ṣàdúrà káàkiri ẹ, kì í ṣe Nasco biscuit. Ìwọ tọ́lọ́run bá kọ sí, jọ torí Ọlọ́run, jẹ́ pé Ọlọ́run o, àgbà á appreciate o. Kò sí nǹkan tó kéré o. Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. WhatsApp number mi, 09159531211. Ojú òní ti wá. Thank you for your time. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi o, mo kí gbogbo ẹ̀yin tẹ́ dúró tì mí o, mo kí gbogbo ẹ̀yin ìyá mi, bàbá mi tí àdìjọ́ ń ṣàdúrà yìí. Àdúrà wọ̀ ní já sásán, àdúrà wọ̀ ní já sásán, àdúrà wọ̀ ní já sásán. Lójú ọ̀tá, lójú ọ̀rẹ́, a máa ní ẹ̀rí. Màmá Fúnkẹ́ Bello, àdúrà wọ̀ ní já sásán. Àwọn tó ń yín mú, àwọn tó lókun bí tẹ́ fẹ́ gbé gbà, ojú máa tì wọ́n. Olórí Adébísí, àdúrà wọ̀ ní já sásán. Àwọn tó ń yín mú kókun bí tẹ́ fẹ́ gbé gbà, ojú máa tì wọ́n. Ògùn Adúláwọ̀, àdúrà wọ̀ ní já sásán o. Àwọn tó lókun bí tẹ́ fẹ́ bàjá, ojú máa tì wọ́n. Báyọ̀ Black, àdúrà wọ̀ ní já sásán. Àwọn tó lókun bí tẹ́ fẹ́ gbé gbà, ojú máa tì wọ́n. Ilẹ̀ Yorùbá kò ní gbàbọ̀dé fẹ́mi àti ẹ o. Yétí Queen, àdúrà wọ̀ ní já sásán. Àdúrà wa máa gbà lójú ọ̀tá, lójú ọ̀rẹ́, a máa ní ẹ̀rí. Annie Bọ́lájí, màmá dáadáa, bíamọ dáadáa, mo gbàdúrà fún yín. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, àdúrà wa ò ní já sásán. Àdúrà máa wọlé àṣẹ, a máa ní ẹ̀rí. Ilẹ̀ máa tì wá lẹ́yìn, ilẹ̀ máa gbè wá, kò ní gbé àwọn ọ̀tá wa. Àmánà àmínà, mo gbàdúrà fún yín o. Ìmọ́lẹ̀ Ọlọ́run lára yín kò ní dòkùnkùn, ẹ ò ní ṣubú dànù, ẹ máa máa mọ̀ ṣe lábẹ́ bó tilẹ̀ ń kórí. Ìmọ̀ta ò ní ṣẹlẹ̀ yín lórí o. Mo gbà ládùúrà, àdúrà wa ò ní já sófo. A máa ní ẹ̀rí, a máa gbégbá ọpẹ́, a máa gbégbá ayọ̀, a máa ní ẹ̀rí, a máa gbégbá ọpẹ́, a máa gbégbá ayọ̀. Lọ́lá ohun tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́, lọ́lá wákàtí tá a wà, lọ́lá sáà tá a wà yìí, lọ́lá àwọn tó ń gbàwé tinútinú tọkàntọkàn, mo gbàdúrà fún gbogbo yín. Ìlérí Ọlọ́run lórí wa á wá sí ìmúṣẹ. Àwọn tó ní kò ní wá sí ìmúṣẹ, àwọn tí iná fún iná, àwọn tí omi fún omi, àwọn tí ikú fún ikú, àwọn tí ọfà fún ọfà, àwọn tí àrùn fún àrùn, àwọn tí àìsàn fún àìsàn, bẹ́ẹ̀ ló máa rí o. Ah, Samuel Marcus, mo gbàdúrà fún yín, ẹ máa máa mọ̀ ṣe, ẹ ò ní ṣubú dànù. Ìgbòkègbodò yín láyé wípé kílẹ̀ Yorùbá tẹ̀síwájú kò ní já sásán, kò ní lọ lófo. Lábẹ́ bó ti lè hùn kórí, a máa borí, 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 a ò ní ṣubú dànù. Ẹ gbọ́ mi lónìí o, ìran ejò kì í jẹ ọ̀gà, ìran ejò kì í jẹ adárípọ́n o, ìran ejò kì í dẹ̀ jẹ eku asín. Ẹ gbọ́ mi dáadáa, ìran ejò tó bá gbé ọ̀pọ̀lọ́ hánu, ó ṣe tán ikú ni. Mo gbà ládùúà, gbogbo ẹni tó sọ pé kú bí tèmi àti yín fẹ́ gbégbà, ó máa ṣòfò, ó máa ṣòfò, wọ́n á ṣòfò. Gbogbo ẹni tó torí mi, tó torí yín, tó gbẹ́ kòtò bànújẹ́, wọ́n á jìn sí, wọ́n á jìn sí, wọ́n á jìn sí. Gbogbo ẹni tó gbẹ́bọ ibi lórí ilẹ̀ yìí wípé kí ìran mi, kí ìran rẹ kó má lè ṣàṣeyọrí, kó máa jìyà, tó rúbọ burúkú, tó tọ̀nà òdì, lágbára Elédùmarè, lọ́lá àwọn olúọ̀run, irú àwọn ìṣẹ̀dá bẹ́ẹ̀, wọ́n máa ṣìṣe, wọ́n máa ṣìṣe, wọ́n máa ṣìṣe. Ẹbọ apẹlẹbọ, èpè apẹlẹpè.
Àṣàṣì apalásàsí, ẹbọ apẹlẹbọ, ìpè àtẹlẹpè. Àṣàṣì àtọ alásàsí, ẹbọ apẹlẹbọ, ìpè àtọlẹpè. Àṣàṣì àtọ alásàsí. Ẹ jẹ́ kí lè lọ sọ́dọ̀ àwọn Nigerian government. Ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ Yorùbá láàrin wọn, tẹ́ bá lè bá wọn sọ̀rọ̀, ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé, ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra o. Tẹ́ bá lọ believe wípé ẹ lè fi ipá kọlu bàbá Tinubu, ibi tó máa bọ́ sí, apá yín lè má ka mọ́. Tó bá jẹ́ pé torí ìran Yorùbá lẹ́lẹ̀ ṣe ń gbógun ti bàbá yìí, ohun tó máa bí fún yín á kọjá agbára yín o, torí pé Yorùbá ló kàn. Àwọn oníṣẹ́ ńlá rẹ̀ ti dé sílẹ̀ Yorùbá. Mo dẹ̀ ń sọ lè fún yín, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu, gbogbo ẹ̀yin èèyàn, wípé at the end of everything, ó ṣeé ṣe kí àti bàbá Tinubu àti most politicians kó padà fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Màmá Onítìrí, kó padà fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Alàgbà Ìgbòho, kí gbogbo wa dẹ̀ padà ṣe gẹ́gẹ́ bí one family tí ò sí tẹ́lẹ̀. Ọlọ́run wà lójú iṣẹ́, ojú òní tiwa. Thank you for your time. One love keep us together. Àní gbàdúrà sọ, àní gbàdúrà dànù, àdúrà wa á wọlé àṣẹ.